Tó dábẹ́ Olúwa, aráyé wá firú mi ṣẹ̀sín. Ṣó dábẹ́ Olúwa, káráyé wá firú mi ṣẹ̀sín. Ó pè mí láàárọ̀ ò mo jẹ́, ó pè mí lọ́sàn-án ò mo jẹ́, ó pè mí lóru ò mo jẹ́. Kò má dà bẹ́ẹ̀ Olúwa, ẹ̀sìn mi ò dá. Gbàdúrà yẹn dáadáa o.
Pray that prayer very well.
Kí n tó wọ ìgboro ẹ̀sìn lórí ọ̀rọ̀ ayé mi.
Before I am mocked over that case.
Kí n tó wọ ìgboro ẹ̀sìn lórí ọ̀rọ̀ iṣẹ́ mi.
Before I am mocked over my job.
Olúwa fìyanu ayọ̀ pàdé mi.
Lord, meet my life with a miracle of joy.
Kí n tó wọ ìgboro ẹ̀sìn lórí ọ̀rọ̀ àwọn ọmọ mi.
Before I am mocked over my children.
Olúwa fìyanu ayọ̀ pàdé mi.
Lord, locate my life with a miracle of joy.
Ó ṣeun Olúwa.
Thank you, Father.
Ó ṣeun Olúwa.
Thank you, Father.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Gbogbo èèyàn gbé ọwọ́ méjèèjì sókè.
Everyone lift up your two hands.
Mo fẹ́ kó kígbe kó kọrin láti fi kí Ọlọ́run kó kú iṣẹ́.
I want you to sing this song to appreciate God for what He has been doing.
Ẹ̀mí mímọ́ Ọlọ́run ó máa kú iṣẹ́. Ẹ̀mí mímọ́ Ọlọ́run ó máa kú iṣẹ́. Ẹ̀mí mímọ́ Ọlọ́run ó máa kú àtìlẹ́yìn mi. Gbogbo èèyàn ló wọ̀ òkè. Ẹ̀mí mímọ́ Ọlọ́run ó máa kú iṣẹ́. Ẹ̀mí mímọ́ Ọlọ́run ó máa kú iṣẹ́. Ẹ̀mí mímọ́ Ọlọ́run ó máa kú àtìlẹ́yìn mi. Ó ní ẹ̀mí mímọ́ Ọlọ́run ó máa kú iṣẹ́. Ẹ̀mí mímọ́ Ọlọ́run ó máa kú iṣẹ́. Ẹ̀mí mímọ́ Ọlọ́run ó máa kú àgbàlẹ̀ mi. Gbogbo èèyàn pariwo. Ẹ̀mí mímọ́ Ọlọ́run ó máa kú iṣẹ́. Ó kú iṣẹ́, ó kú iṣẹ́. Ẹ̀mí mímọ́ Ọlọ́run máa kú iṣẹ́. Àrí ọlójú iṣẹ́. Ẹ̀mí mímọ́ Ọlọ́run máa kú àtìlẹ́yìn. Ǹbá máa yíra nílẹ̀. Ǹbá máa yíra nílẹ̀. Ǹbá máa yíra nílẹ̀. Kò tó fún yíra o bàbá. Ẹ̀yin obìnrin ẹ sọ̀rọ̀. Yíra nílẹ̀. Bàbá yíra nílẹ̀. Bàbá yíra nílẹ̀. Kò tó fún yíra o bàbá. Sọ pé àìlè yí padà. Nítorí àìlè yí padà rẹ̀. Ayérayé. Àìlè yí padà bàbá. Àìlè yí padà. Ọlọ́run tó jẹ́ èmi ni. Bàbá mi o. Nítorí àìlè yí padà rẹ̀. Ògo yẹ ọ́ bàbá. Àìlè yí padà. Ògo yẹ ọ́. Nítorí àìlè yí padà rẹ̀. Ògo yẹ ọ́ Òkè.
Àìlè yí padà. Nítorí àìlè yí padà rẹ̀.
Olórí ayé o. Ará nínú Olúwa, tó o bá fi ìtara kọrin tẹ́lẹ̀.
If you are not singing before,
Orin tí mo fẹ́ kọ yìí, mo fẹ́ kó o fi gbogbo agbára rẹ kọ.
I want you to sing this song with all the strength you have.
Látinú orin yẹn ní iṣẹ́ agbára yóò ti bẹ̀rẹ̀ sí í ṣe.
From that song, works of power begin to manifest.
Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti Bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó dàgbà, kò ságbára.
Kò ságbára tó dàbí ti Jésù.
Kò ságbára.
Kò ságbára tó dàbí ti Bàbá.
Kò ságbára.
Kò ságbára tó dàbí ti Jésù.
Agbára.
Agbára,
Agbára.
agbára,
Agbára.
agbára tó jágbára lọ.
Ó ṣe orúkọ.
Kò sórúkọ tó dàbí ti Jésù.
Ó ṣe kété Kàtá yè lórí mo sandali àgàbà.
Kò sórúkọ tó dàbí ti Bàbá.
Kò sórúkọ.
Kò sórúkọ tó dàbí ti Jésù.
Orúkọ.
Orúkọ, orúkọ, orúkọ tó jórúkọ lọ.
Orúkọ. Ibi ẹ̀fàánú máyé mi dé, mo wá yìn ọ́ bàbá. Ọlọ́run mi, ìyìn ògo yẹ ọ́. Ibi ẹ̀fàánú máyé mi dé, mo wá yìn ọ́ bàbá. Ọlọ́run mi, mo kú iṣẹ́ rẹ̀ o bàbá. Ó yá, ó yá.
Ibi ẹ̀fà ló báyé mi dé, mo wá yìn ọ́ bàbá. Ọlọ́run mi, ìyìn ògo yẹ ọ́. Ibi ẹ̀fà ló báyé mi dé, mo wá yìn ọ́ bàbá. Ọlọ́run mi, ó kú iṣẹ́ rẹ̀ bàbá.
Ọwọ́ méjì méjì. Ibi ẹ̀fàánú máyé mi dé, mo wá yìn ọ́ o bàbá. Ọlọ́run mi, ìyìn ògo yẹ ọ́. Ibi ẹ̀fàánú máyé mi dé, mo wá yìn ọ́ o bàbá. Ọlọ́run mi, ó kú iṣẹ́ rẹ̀ o bàbá.
Ibi ẹ̀fà ló báyé mi dé, mo wá yìn ọ́ bàbá.
Mo wá yìn ọ́ o.
Ọlọ́run mi, ìyìn ògo yẹ ọ́. Ibi ẹ̀fà ló báyé mi dé, mo wá yìn ọ́ bàbá. Ọlọ́run mi, ó kú iṣẹ́ rẹ̀ bàbá.
Ẹ máa wí pé mi ò dá òtún agbára rẹ bàbá àgbà. Mi ò dá òtún agbára rẹ bàbá. Mi ò dá òtún agbára rẹ bàbá àgbà. Mi ò dá òtún agbára rẹ bàbá. Agbára rẹ ń gbà nílà, agbára rẹ ń wò nìsàn. Mi ò dá òtún agbára rẹ bàbá. Sólórí ayé.
Mi ò dáòtú agbára rẹ bàbá àgbà.
Bàbá o.
Mi ò dáòtú agbára rẹ bàbá.
Ayérayé.
Mi ò dáòtú Agbára rẹ̀ bàbá àgbà.
Ọlọ́run tó ń ṣe ìyanu.
Mi ò dáùtù agbára rẹ̀ bàbá.
Nítorí pé
Agbára rẹ̀ ń gbà mí là, agbára rẹ̀ wò mí sàn. Mi ò dáùtù agbára rẹ̀ bàbá.
mo wá pàdé rẹ. Ọwọ́ ẹ̀dá bàbá mo dé. Ayé mi dọ̀wọ́ rẹ, bá mi tún ṣe mo dé.
Mo wá pàdé rẹ̀.
Mo wá pàdé rẹ o.
Bàbá mo dé o.
Ó ti dé.
Ayé mi dọ̀wọ́ rẹ̀ bá mi tún ṣe.
Mo dé bàbá, mo dé ọmọ, bá mi ṣe tèmi o, bàbá mo dé.
Mo dé o bàbá, mo dé o ọmọ, bá mi ṣe tèmi o bàbá.
Mo ti dé. Tèmi ni ó kọ́ ṣe Ọlọ́run mi.
Tèmi ni ó kọ́ ṣe Ọlọ́run mi.
Á tèmi ni ó kọ́ ṣe Ọlọ́run mi.
Tèmi ni ó kọ́ ṣe Ọlọ́run mi.
Á tèmi ni ó kọ́ ṣe ọba ògo.
Tèmi ni ó kọ́ ṣe Ọlọ́run mi.
Ó ṣe tèmi o.
Bàbá ṣe tèmi lọ́wọ́.
Ó ṣe tèmi.
Bàbá ṣe tèmi lọ́wọ́.
Ó ṣe tèmi o.
Bàbá ṣe tèmi lọ́wọ́.
Ó ṣe tèmi.
Bàbá ṣe tèmi lọ́wọ́.
Ó ṣe tèmi lọ́wọ́.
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 Bàbá ṣe tèmi lọ́wọ́.
Ó ṣe tèmi o.
Ó ṣe tèmi lọ́wọ́.
Kò sókè pariwo fáyà yà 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 yà. Ẹ ṣáájú ẹnìkan jókòó.
Sit before someone.
Ẹnìkan fi ọ̀rọ̀ ẹ̀rí kan ṣọwọ́ pé kí n kà fún wa.
Someone sent for the testimony to be read.
Lẹ́yìn àwọnú àdúrà wa lọ.
And after then, we'll go to prayers.
My testimony.
Ọ̀rọ̀ ẹ̀rí mi.
Glory be to the Father, to the Son, and to the Holy Spirit. I praise the Lord for truly He has heard my voice and answered me. Nítòótọ́, Olúwa ti dá mi lóhùn. Ìwọ ayé mi gbọ́ ọ̀rọ̀ Olúwa, kọjá lọ sí apá kejì. Èmi ni obìnrin náà tí inú Olúwa dùn sí. Ẹni yìí ń fọ́lù wa gan. I lost my job June 2018. I gave up and contemplated suicide a lot of times. I started attending Wakati Tusile without, but I knew I had to reconcile with God. I had written about 20 applications with no response from any of them. Through it all, Pastor Tunde Bamigboye never gave up on me, and he kept assuring me that God is merciful. Pastor stood by me as a father, as a pastor, friend, confidant, brother, and above all, my support spiritually, strengthening my faith and teaching me to pray and trust God. During the August mountain, I just had this assurance that God has answered me. Is anybody here that God has answered? Shout hallelujah. I had an assurance that God has answered me and showed me compassion. August was also my birth month. So I asked God for a special present. While on the Mercy Mountain, I missed about 6 landline phone calls. When we got back to Lagos, I had 3 job invites. I attended all the interviews and was successful in all. To God be the glory, I have been given a job out of Lagos with accommodation and official car. Are you just looking like that? Stand up and shout hallelujah!
Hallelujah.
God bless you. You may be seated. If I want to flash back, this sister said she lost her job June 2018. Count it now. It will be how many years? A year and Few months. But to God be the glory, she has been given a job outside Lagos with accommodation and official car. God is a God of second, third, fourth, 10, 100 chances. I praise the name of the Most High God for his mercy and compassion. I pray this ministry grows in leaps and bounds to God's glory. And may the grace of God on Pastor Tunde Bamigboye receive continuous quantum promotion in Jesus' name. She now concluded like this: Jesu, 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 o. Bàbá o, bàbá o. Aṣòro kọlù bí ògiri gbígbẹ. Arúgbó ọjọ́ o. Praise the Lord.
Hallelujah.
She says, Sister M from Lagos. Is there somebody expecting something from the Lord tonight?
Òun retí nǹkan kan lọ́wọ́lọ́wọ́ láṣálẹ̀.
Tonight is your night.
Láṣálẹ̀. Ó jẹ́ alẹ́ tiẹ̀.
Tonight is your night.
Alẹ́ yìí jẹ́ tiẹ̀.
Mo mọ story sister wa yìí dáadáa.
I know about the sister story.
Several times she will call and cry.
Ní gbogbo ìgbà wọ́n máa pè pẹ̀lú ẹkún.
It got to a time it was so bad I had to give her stipend to buy something.
Ó ní wọn máa ń fún ọ lówó láti ra nǹkan.
She said she's not going to collect it.
Ó náà wọn ò ní gbà á.
But today, the story changer
Bọ̀ lónìí, ọ̀rẹ́ tó máa ń yí ìtàn padà.
has changed her story.
Ó ti yí ìtàn ẹ̀ padà.
The Lord will change your story tonight in the name of Jesus.
Ọlọ́run á yí ìtàn ẹ̀ padà láṣálẹ̀ yìí lórúkọ Jésù.
Our prayer tonight,
Àdúrà wa láṣálẹ̀ yìí.
we are bringing it from the book of Lamentation chapter 2,
Ìwé ẹkún Jeremiah.
verse 19.
Lamentation 2:19.
Lamentation chapter 2, verse 19. Ó kà báyìí pé, dìde, kígbe sókè
At red door. Arise, cry out
ní òru, ní ìbẹ̀rẹ̀ àkókò ìṣọ́,
in the night, in the beginning of the watch.
tú ọkàn rẹ jáde gẹ́gẹ́ bí omi níwájú Olúwa.
Pour out thy heart like water before the face of the Lord.
Gbé ọwọ́ rẹ sókè sí i
Lift up thy hands towards him
fún ẹ̀mí àwọn ọmọ wẹ́wẹ́ rẹ
for the life of the young children
tí ń kú lọ fún ebi ní gbogbo oríta.
that faint for hunger at top of every street.
Ta ló rí kó tún bá mi ka verse 19 yẹn?
Someone should read verse 19.
Dìde, kígbe.
Arise, cry out
Nígbà wo náà ní ká kígbe? Ní òru, ní ìbẹ̀rẹ̀ àkókò ìṣọ́.
at night. In the
Yes.
Tú ọkàn rẹ jáde gẹ́gẹ́ bí omi níwájú Olúwa.
Tú ọkàn rẹ jáde bí omi níwájú Olúwa.
Gbé ọwọ́ rẹ sókè sí fún
Gbé ọwọ́ rẹ sókè sí i fún
ẹ̀mí àwọn ọmọ wẹ́wẹ́ rẹ
ẹ̀mí àwọn ọmọ wẹ́wẹ́. Ìyẹn ni pé tí wo bá tiẹ̀ gbàdúrà fúnra ẹ, gbàdúrà fáwọn ọmọ ẹ.
If you don't pray for yourself, pray for the children.
tí ń kú lọ fún ebi ní gbogbo orí ìta.
Thank you, sir. Tonight we are praying on what I have titled Midnight Prayer Part 3.
À ń gbàdúrà ohun tí mo pè ní àdúrà òru apá kẹta.
Ẹ̀yin tẹ́ bá ti wà ní àdúrà òru apá kìíní, apá kejì, ẹ mọ bí a ti ń gbà á.
If you have prayed the first part one, part two, you know the way would you pray it.
Àdúrà má rosẹ̀ ni.
It is an instant prayer.
N tí mo sọ kọ́ yẹn. Àdúrà má rosẹ̀.
It's an prayer we pray very fast.
Ẹ̀hẹ́n. Ọ̀dà màá gbà yẹn wọlé. Kò ní rosẹ̀ rárá.
You pray it expressly.
Àdúrà tó dẹ̀ máa ń mú èsì kíákíá wá ni.
It is a prayer that brings instant results.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé dìde, kígbe sókè lí òru.
Arise, cry out in the night.
Wo gbogbo àwọn tó ń sùn, àwọn náà sì máa gbàdúrà.
Those who are sleeping will still pray.
Èmi máa ń sọ fún èèyàn pé gbogbo èèyàn ló máa gbàdúrà.
I tell people everyone will pray.
Ẹlòmíì ìgbà tó bá hang ẹsẹ̀ sí hospital ló máa gbàdúrà.
It is when they hang their leg that they will remember to pray.
Ẹlòmíì ìgbà tó bá arrest ẹ̀ tó wà nínú prison ló máa gbàdúrà.
It is when they are arrested in the prison that is when they will pray.
Ṣùgbọ́n irú àdúrà tó ti dùn rèé.
But this is the right manner to pray.
Nígbà tó lè gbé ara, tó lè gbé ẹsẹ̀.
When you are capable of praying.
Mo wà ní orí òkè kan ìgbà a ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó mi àti arábìnrin mi.
I just wedded with my wife.
Àwa lọ gbàdúrà lórí òkè yẹn.
We went to pray on that mountain.
Bí a ti gbàdúrà àtàwọn ìránṣẹ́ Ọlọ́run tó mọ̀ mí, wọ́n wá ń kí mi akíra.
I finished praying. Minister God who knew Mr. came to congratulate me.
Àṣẹ̀márì ni, so a máa ń dira wa mú dáadáa.
So we are holding ourselves together.
Mo wá mú ìyàwó mi bá à ń lọ.
I was holding my wife, we were going together.
Màmá àgbàlagbà yẹn bá ní, ah, Yọmí kọ́ nìyí ni?
That elderly man came. He said, "Is this not Yomi?"
A rí ọmọbìnrin kan náà lẹ́gbẹ̀ẹ́.
We saw a young man beside him.
Àwọn ọlọ́rẹ́ mi, how are you?
He's my friend.
Ìyàwó mi wá dáhùn pé, ah, ọ̀rẹ́, kí ló ṣe ẹ́?
My friend that answered. Friend, what is wrong?
Kí ló dé tó rí báyìí?
Why are you this way?
Màmá yẹn máa dáhùn ẹ̀, kò máa sọ́kọ ni.
No husband.
O ò tí ì máa rí.
You are not married.
By this time.
Ní àkókò yìí.
Àwa náà wá gbàdúrà ní pásítọ̀ lọkọ mi, ẹ jẹ́ kán gbàdúrà fún yín.
Let my husband pray for you.
A gbàdúrà, à ń lọ.
We pray, we will pass.
Ní tí mo fẹ́ fàyọ rèé.
What I want to bring out there is,
Arábìnrin mi ń sọ pé ìgbà táwọn ń ṣe ẹgbẹ́ akọrin ní CAC Festac,
my wife told me where they were a chorister in CAC Festac.
táwọn ń lọ sọjí, táwọn ìranu lòun ń ṣe káàkiri.
She was just snoring about.
Sóun náà wá gbàdúrà bí ó gbà á?
Now she has come to pray.
Kò sẹ́ni tí ò ní gbàdúrà.
Everyone will pray.
Bára ẹnìkan tó ń ṣe yànga ìfilẹ̀.
If there's anyone playing, just leave that person.
Kò sẹ́ni tó lè escape àdúrà.
No one will escape the place of prayer.
Àdúrà tá a máa gbà lóru yìí, ó máa mi ọwọ́ Ọlọ́run.
Tonight, prayer, it will move God.
Irú àmín wo ló ṣe yẹn?
What sort of amen is that?
Mo ní àdúrà tá a máa gbà lóru yìí.
Tonight, prayer,
Ọlọ́run tó dá obìnrin yẹn lóhùn.
God who answered that woman,
Kì í ṣe pé wọ́n fún obìnrin yìí níṣẹ́ nìkan.
not just she was given a job, she was given an official car.
Ó tún gba official car. Ó tún gba accommodation.
She was given an accommodation.
Tí mọ́tò àti accommodation bá ti kú ònú iṣẹ́,
If there's motor and accommodation, you have it in your place.
Ó ti tán.
The rest is easy.
Ọlọ́run máa dá ọ lóhùn lálẹ́.
God will answer you tonight.
Ẹ ṣáájú ẹnìkan dìde.
Rise before somebody.
Òru òní lópin rẹ̀. Òru òní lópin rẹ̀. Ogun ayé mi kò gbọ́dọ̀ dọ̀la. Òru òní lópin rẹ̀. Kí ló wí náà?
Òru òní lópin rẹ̀.
Ẹ sọ̀rọ̀.
Òru òní lópin rẹ̀.
Ogun ayé mi kò gbọ́dọ̀ dọ̀la.
Òru òní lópin rẹ̀.
Ah! Òru òní lópin rẹ̀. Òru òní lópin rẹ̀. Ogun ayé mi kò gbọ́dọ̀ dọ̀la. Òru òní lópin rẹ̀. Kí ló wí náà?
Òru òní lópin rẹ̀.
Àtẹ́wọ́ ẹ̀dá.
Òru òní lópin rẹ̀. Ogun ayé mi kò gbọ́dọ̀ dọ̀la. Òru òní lópin rẹ̀.
Ogun ayé mi kò gbọ́dọ̀ dọ̀la. Òru òní lópin rẹ̀.
Ogun ayé mi kò gbọ́dọ̀ dọ̀la. Òru òní lópin rẹ̀.
Ogun ayé mi kò gbọ́dọ̀ dọ̀la. Òru òní lópin rẹ̀.
Ogun ayé mi kò gbọ́dọ̀ dọ̀la. Òru òní lópin rẹ̀.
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 Ọjọ́ òní lópin rẹ̀.
Òru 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 òní lópin rẹ̀.
Ogun ayé mi kò gbọ́dọ̀ dọ̀la. Òru òní lópin rẹ̀.
Rẹ̀.
Obìnrin tí mò ń sọ yẹn, òun náà kígbe pé Ọlọ́run lórí òkè, Ọlọ́run dẹ̀ ti dóun náà lóhùn.
That woman prayed to God and God answered.
Òun náà ti lọ́kọ tiẹ̀.
She's now married.
Kò sẹ́ni tọ́lọ́run ò ní dá lóhùn lálẹ́ yìí láàárín wa.
Nobody God will answer tonight.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbóhùn mi lórí afẹ́fẹ́, Ọlọ́run máa dáhùn àdúrà tìyín náà.
Everyone hearing my voice. God will answer your prayer too.
Mo fún wa ní àdúrà méje kan pé ká fi gbàwẹ̀.
I gave us seven prayers to fast with.
Ẹ̀yin tẹ́ bá gbàwẹ̀ yẹn, kí hallelujah.
Those who fasted, shout hallelujah.
Very good. Àdúrà méje yẹn la máa kọ́kọ́ gbà.
We'll first pray the seventh prayer.
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Níbi tí a ti gbàgbé mi.
where I have been forgotten,
Olúwa, lọ sí ìwé ìrántí fún mi níbẹ̀.
Lord, open my book of remembrance.
Ó yá, sọ di àdúrà. Orúkọ Jésù.
Yes. In the name of Jesus.
Bàbá mi o.
My Father, Lord, where I have been forgotten, open my book of remembrance.
Olúwa, níbi tí a ti gbàgbé mi. Ẹ lọ sí ìwé ìrántí fún mi níbẹ̀. Ẹ lọ sí ìwé ìrántí fún mi.
Open my book of remembrance.
Ó sọ̀rọ̀.
You are not praying.
Lọ́dọ̀ olóore mi.
Before my benefactor, I have been forgotten.
Tí a ti gbàgbé mi. Ayérayé o.
Ancient of days.
Ẹ lọ sí ìwé ìrántí fún mi níbẹ̀.
Open my book of remembrance there.
Ẹ lọ sí ìwé ìrántí fún mi níbẹ̀.
Open my book of remembrance there.
Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀.
Pray.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Sọ pé ọwọ́ ìkọ̀sílẹ̀ tó wà lára mi.
Hand of rejection in my body
Èyí tó ń bá ayé mi rìnrìn àjò.
that is journeying with my life.
Ẹ fa ayé mi sílẹ̀.
Leave my life.
Óyá óyá óyá, gbàdúrà.
Yes.
Bàbá mi o.
My Father.
Làkàtàbó ṣe.
Yes.
Ọwọ́ ìkọ̀sílẹ̀ tó wà lára mi.
Hand of rejection in my body that is journeying about with me.
Tó bá mi rìnrìn àjò. Ẹ fàyè mi sílẹ̀.
Live my life.
Ẹ fàyè mi sílẹ̀.
Live my life.
Ẹ fàyè mi sílẹ̀.
Live my life.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Fàyè mi sílẹ̀.
Live my life.
Yes.
Aha.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Di ọwọ́ aládùúgbò kan mú.
Hold a prayerful partner.
Sọ pé ọwọ́ ìkọ̀sílẹ̀ tó wà lára ìránṣẹ́ yìí.
The hand of rejection before my neighbor's Hear the words of the Lord.
Bọ́ọ̀rọ̀ Olúwa. Ó yá, jáde. Ẹ sọ ní àdúrà. Bàbá mi o.
My Father.
Ọwọ́ ìkọ̀sílẹ̀ tó wà lára ìránṣẹ́ yìí.
Hand of rejection in the life of my neighbor.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the words of the Lord.
Ó yá, jáde.
Come out.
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 Aha.
Yes.
Aha.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Kọjú síbí, gbàdúrà kẹta báyìí.
Pray the third one this way.
Ilẹ̀kùn ìyanu tí mo ti ń kàn tipẹ́ tí ò ṣí fún mi.
That door of miracle I've been seeking for it to open.
Wà ní mo tún ilẹ̀kùn yẹn kàn lóru òní.
I re-knock that door tonight.
Olúwa, fàánú ṣí fún mi.
Lord, open it with your mercy.
Àdúrà, orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ilẹ̀kùn ìyanu tí mo ti ń kàn tipẹ́ tí ò ṣí fún mi.
That door of wonder I have been knocking long time ago that refused to open.
Mo tún ilẹ̀kùn ìyanu yẹn kàn.
I re-knock that door.
Olúwa, ṣí.
Lord, open it.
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 Olúwa, ṣí.
Open it.
Olúwa, ṣí.
Lord, open it.
Ṣé àdúrà lóbìnrin ń gbà yìí?
Are you praying at all?
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àdúrà kẹrin la fẹ́ gbà yìí.
The fourth prayer we're about to pray.
Ẹ gbọ́ testimony tí arábìnrin yẹn sọ lẹ́ẹ̀kan.
Look at that young man testimony.
Òun ní mánéjà òun sọ pé òun kò ṣiṣẹ́ mọ́, kó máa lọlé.
Said the manager said, "No more job, go home."
Ṣé Ọlọ́run Túndé Bámigbóyè tún kò tì ń lẹ́yìn mọ́ ni?
He's not God about it, not backing up again.
Ó ní 5 minutes later, ó dẹ̀ nìkan lọ pè ń wá.
After 5 minutes, they called him back.
Ó yá, go back to your work.
Ó yá, padà bẹ̀rẹ̀ iṣẹ́ padà.
Agbára sọ́nidahoro ló fẹ́ gba iṣẹ́ lọ́wọ́ rẹ̀.
It is the power of desolate that want to render Shout!
Ẹ kígbe. Ìwọ agbára sọ́nidahoro
You power of dissolution over my job, over my life.
lórí iṣẹ́ mi, lórí ayé mi, Ó yá, lànà sọnù.
Catch fire.
Ẹ gbàdúrà.
In a
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, gbàdúrà.
Pray.
Ìwọ agbára sọ́nidahoro lórí ayé mi, lórí iṣẹ́ mi.
You power of dissolution over my life, over my job.
Ó yá, ẹ lànà.
Yes. Catch fire.
Ẹ lànà.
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 Catch fire.
Fún àdúrà.
Hear prayers.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ gbà ẹlẹ́ẹ̀kẹrùn báyìí.
Pray the fifth one this way.
Olúwa, lẹ́yìn àdúrà tòní,
Lord, after today prayer,
jẹ́ kí ilẹ̀kùn ìyanu tuntun ó ṣí fẹ́mi náà.
Let doors of new miracle open up to me.
Èmi náà fẹ́ sọ̀rọ̀ ẹ̀rí tuntun.
I want to testify.
Ó yá, àdúrà. Bàbá mi o.
My Father, after tonight prayer,
Olúwa, lẹ́yìn àdúrà òru òní, jẹ́ kí ilẹ̀kùn ìyanu tuntun ó ṣí fẹ́mi náà.
doors of miracle be open up to me.
Èmi náà fẹ́ sọ̀rọ̀ ẹ̀rí tuntun.
I want to speak about new testimony.
Ẹ sọ̀rọ̀.
Pray, pray, pray.
Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Wá àdúrà.
Yeah.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹni tó dìmú lẹ́ẹ̀kan yẹn, lọ di ọwọ́ rẹ̀ mú.
Hold that neighbor you hold earlier.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend.
Gbogbo ètò tí òkùnkùn ní fún ìwọ àti ẹbí rẹ lópin ọdún yìí,
Every plan of the enemy over you and your family, you will not attack your hand.
wàá wá já owó ẹgbà. Wà ní mo fagilé.
I cancel it.
Mo fagilé.
I cancel Yes.
Ó yá, àdúrà. Bàbá mi o.
My Father.
Ìwọ ìránṣẹ́ tí mo dì mú yìí.
You, my neighbor.
Gbogbo ètò tí òkùnkùn ní fún ayé rẹ, fún ẹbí rẹ, ní orúkọ Olúwa, mo fagilé.
Every plan that darkness over your life, over your family. In the name of the Lord, I cancel it.
Mo fagilé.
I cancel it.
Mo fagilé.
I cancel it.
Fagilé.
I cancel it.
Já ọwọ́ rẹ gbà.
That your hand.
Fagilé.
I cancel it.
Fagilé.
I cancel it.
Fagilé.
I cancel it.
Fagilé.
I cancel it.
Fagilé.
Cancel it.
Fagilé.
Cancel it.
Fagilé.
Cancel it.
Fagilé.
Cancel it.
Aha.
Yes.
Yes.
Aha.
Yes.
Aha.
Yes.
Aha.
Yes.
Aha.
Mo fagilé.
I cancel it.
Mo fagilé.
I cancel it.
Mo fagilé.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ìkeje lélẹ̀.
A seventh one.
Sọ pé Ọlọ́run wákàtí ìtúsílẹ̀.
God of hour of deliverance.
Ẹ sọ̀rọ̀ tèmi náà dayọ̀ kọ́dún yìí ó tó lọ.
Let my case to joy before this year.
Ariwo àdúrà.
Yes. Jesus.
Bàbá mi o.
My Father.
Ọlọ́run wákàtí ìtúsílẹ̀.
God of hour of deliverance.
Ẹ sọ̀rọ̀ tèmi náà dayọ̀.
Make my case to joy before this year run out.
Kí ọdún yìí ó tó lọ. Ẹ jẹ́ kí wọ́n gbọ́ ọ̀rọ̀ ẹ̀rí tèmi náà.
Let people hear my testimony.
Ṣé ẹ̀yin tẹ́ wà ń ta ń sọ̀rọ̀?
Let people hear testimony.
Ẹ kígbe ká gbàdúrà.
Talk to God.
Ọlọ́run wákàtí ìtúsílẹ̀.
God of hour of deliverance.
Ẹ sọ̀rọ̀ tèmi náà dayọ̀.
Convert my case to joy before this year run out.
Kí ọdún yìí ó tó lọ. Jésù Olúwa wa.
Jesus our Lord.
Odò tó ń gbé kádàrá mi, tó ń gbé kádàrá mi, níran mi máa gbẹ. Odò tó ń gbé kádàrá mi, tó ń gbé kádàrá mi, níran mi máa gbẹ. Sọ bẹ́ẹ̀.
Odò tó ń gbé kádàrá tó ń gbé kádàrá mi, níran mi máa gbẹ.
Ọwọ́ ẹ̀dá. Máa gbẹ, máa gbẹ o. Tó ń gbé kádàrá mi, tó ń gbé kádàrá mi, níran mi.
Máa gbẹ.
O jẹ́ mọ̀ pé mi ò gbọ́ àtẹ́wọ́ rẹ. Máa gbẹ. Mo wí pé odò tó ń gbé kádàrá mi, tó ń gbé kádàrá mi nílé wa ò máa gbẹ. Odò tó ń gbé kádàrá mi, tó ń gbé kádàrá mi níran mi máa. Ẹ sọ̀rọ̀ sókè.
Odò tó ń gbé kádàrá mi, tó ń gbé kádàrá mi, níran mi máa gbẹ.
Máa gbẹ, máa gbẹ o.
Odò tó ń gbé kádàrá mi, tó ń gbé kádàrá mi, níran mi máa gbẹ.
Tó ń gbé kádàrá mi níran mi máa gbẹ.
Tó ń gbé kádàrá mi, níran mi máa gbẹ.
Tó ń gbé kádàrá mi níran mi máa gbẹ.
Tó ń gbé kádàrá mi, níran mi máa gbẹ.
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 Níran mi máa gbẹ. Wà balance wà dúró báyìí. Ẹ̀yin agbára wo lẹ̀ ń jà wọ́n lólè ògo nínú ìran wa?
Which power is snatching them of glory in our lineage?
Wo bó ṣe máa dúró rèé.
This is how you will stand.
Àwọn inú ṣí àyẹn bá ń di ẹ lọ́wọ́ wá bí táyé ti gbà ọ́.
If that chair is not allowing you, pick a space.
Àdúrà òru là ń gbà.
Area of the midnight.
Àwọn Yorùbá sọ pé òru là ń ṣèkà.
It is at night that evil have been permitted.
Bíbélì gan sọ ó ní ní òru la sọ Áárì ti Móábù di ahoro.
At night, area was made desolate.
Bíbélì tún sọ ó nígbà tí ènìyàn sùn.
Say when men slept.
Ìgbà wo lèèyàn máa ń sùn? Òru. Ohun tí wọ́n gbà lọ́wọ́ rẹ lójú àlá ó máa gbà padà lónìí.
That I was snatched from me the dream you will cover today.
Balance dára.
You get set.
Ẹ̀yin agbára wo lẹ̀ ń jà wọ́n lólè ògo nínú ìran wa?
What power is snatching them glory in our lineage?
Wàá máa wá mi àgọ́ rẹ báyìí.
You begin to shake your body.
Fàyè mi sílẹ̀.
Live my life.
Fàyè mi sílẹ̀.
Live my life.
Fàyè mi sílẹ̀.
Live my life.
Ó yá àdúrà. Bàbá mi o.
My Father.
Ẹ̀yin agbára wo lẹ̀ ń jà wọ́n lólè ògo nínú ìran wa?
What power snatching them of glory in our lineage?
Ẹ fàyè mi sílẹ̀.
Live my life.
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 Aha.
Yes.
Ó dára bẹ́ẹ̀.
Aha.
Mo fẹ́ràn bí a ti ń gbàdúrà Ẹ̀yin agbára wo ẹ̀ ń jà wọ́n lólè ògo nínú ìdílé wa?
I love the way we are praying. What power in them of glory in our family?
Ẹ fàyè mi sílẹ̀.
Live my life.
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 Làkàrí àbò ṣèké ìwé sàkàrí.
Yes.
Jésù Olúwa wa.
Jesus.
Our Lord.
A ẹ gba àdúrà eléyìí dáadáa.
Love the way you pray.
Sọ pé ogun ẹ̀jẹ̀ tó máa ń sọ ọmọ ológo di ọmọ ológun nílé wa.
Battle of the blood that convert the glorious one to a battle one.
Wà á tún máa wá kígbe.
You begin to shout.
Ẹ fàyè mi sílẹ̀.
Live my life.
Ẹ fàyè mi sílẹ̀.
Live my life.
Ó yá àdúrà orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ogun ẹ̀jẹ̀ tó máa ń sọ ọmọ ológo di ọmọ ológun nílé wa.
Battle of the blood. Convert the glorious one to a battle one.
Ẹ fàyè mi sílẹ̀.
Live my life.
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 Àhá, ọmọbìnrin ìmúra dáadáa.
That woman pray.
Fàyè mi sílẹ̀.
Live life.
Fàyè obìnrin yẹn sílẹ̀.
Live that life.
Ìwọ ogun ẹ̀jẹ̀. Mo bá wí ní orúkọ Olúwa.
I dealt with the name of the Lord.
Fàyè sílẹ̀.
Live the life.
Fàyè sílẹ̀.
Live the life.
Rabo sekete.
Yes.
Àdálẹ́ àmọ̀ sábà. Bẹ́ẹ̀ni.
Yes.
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 Aha.
Yes.
Ó fi ayé obìnrin yẹn sílẹ̀.
He's living that woman life.
Ìwọ ogun ẹ̀jẹ̀.
You battle of the blood.
Mo bá wí ní orúkọ Olúwa.
I dealt with you.
You blood battle.
Ìwọ ogun ẹ̀jẹ̀.
Release her.
Tú sílẹ̀.
Let her go.
Jẹ́ ó lọ.
Release her.
Ẹ tú sílẹ̀.
Let her go.
Ẹ jẹ́ ó lọ.
Release her.
Ẹ tú sílẹ̀.
Let her go.
Ẹ jẹ́ ó lọ.
Let her go.
Ẹ jẹ́ ó lọ.
Let her go.
Ẹ jẹ́ ó lọ.
Aha.
Yes.
Aha.
Yes.
Ẹ ràn àwọn obìnrin lọ́wọ́.
Help that lady.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Aha.
Let her go.
Ẹ lọ.
Let her go.
Ẹ jẹ́ ó lọ.
You blood battle.
Ìwọ ogun ẹ̀jẹ̀.
Your time is up.
Release her. Ó yá, tú sílẹ̀.
Let her go.
Ẹ jẹ́ ó lọ.
Release her.
Ẹ tú sílẹ̀.
Let her go.
Ẹ jẹ́ ó lọ.
Aha.
Yes.
Jésù Olúwa wa. Aha.
Yes.
Aha. Ẹ ràn obìnrin yẹn lọ́wọ́ lẹ́yìn yẹn.
Help someone at the back.
Release her. Let her go.
Ẹ jẹ́ ó lọ.
Let her go.
Ẹ tú sílẹ̀.
Ẹ ràn obìnrin yẹn lọ́wọ́ lẹ́yìn yẹn.
Aha.
Yàndàbò sí.
Yes.
Ẹ di ẹnìkan mú.
Hold a neighbor.
Rí i pé ẹni yẹn tó lè gbàdúrà ni o.
Make sure that neighbor can pray.
Òru la wà o.
This is the night prayer.
Wàá máa ṣe ọwọ́ ẹni yẹn báyìí.
You begin to fling that person's hand.
Wàá máa ṣe báyìí.
You fling that hand.
Ọ̀gànjọ́ òru la wà o. Ọ̀gànjọ́ òru la wà. Ọ̀gànjọ́ òru la wà o. Ọ̀gànjọ́ òru la wà. Èmi ò ní rẹ̀wẹ̀sì kẹ́lẹ́rù kó lè gbé. Ọ̀gànjọ́ òru la wà ó yá. Ọ̀gànjọ́ ó jẹ́ bá sọ.
La wà. Ọ̀gànjọ́ òru la wà o.
Ọ̀gànjọ́ òru la wà. Èmi ò ní rẹ̀wẹ̀sì kẹ́lẹ́rù kó lè gbé. Ọ̀gànjọ́ òru la wà Ah, ọ̀gànjọ́ òru la wà o.
o.
Ọ̀gànjọ́ òru la wà. Ọ̀gànjọ́ òru la wà o. Ọ̀gànjọ́ òru la wà. Èmi ò ní rẹ̀wẹ̀sì kẹ́lẹ́rù kó lè gbé. Ọ̀gànjọ́ òru la wà.
Ọ̀gànjọ́ òru la wà o.
Ó sọ̀rọ̀.
Ọ̀gànjọ́ òru la wà.
Ó yá bá sọ.
Ọ̀gànjọ́ òru la wà o. Ọ̀gànjọ́ òru la wà. Èmi ò ní rẹ̀wẹ̀sì kẹ́rẹ́rù kó lè gbé. Ọ̀gànjọ́ òru la wà o.
Èmi ò ní rẹ̀wẹ̀sì kẹ́lẹ́rù kó lè gbé. Ọ̀gànjọ́ òru la wà.
Èmi ò ní rẹ̀wẹ̀sì kẹ́rẹ́rù kó lè gbé.
Ó yá.
Ọ̀gànjọ́ òru la wà.
Èmi ò ní rẹ̀wẹ̀sì kẹ́lẹ́rù kó lè gbé. Ọ̀gànjọ́ òru la wà.
Èmi ò ní rẹ̀wẹ̀sì kẹ́lẹ́rù kó lè gbé. Ọ̀gànjọ́ òru la wà.
Amen. Ó yá mi ọwọ́ ẹni yẹn pariwo fáyà yáyà.
Fire, yeah, yeah, yeah.
Wà wá pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Ó ṣeun Olúwa.
Thank you, Father.
Ogun ẹ̀jẹ̀
Battle of the blood
tí ilé bàbá rẹ,
of your father's house,
tí ilé ìyá rẹ,
of your mother's house,
tó máa ń sọ ọmọ ológo di ọmọ ológun.
that convert the glorious one to a battle.
Baálé àṣẹ.
I command.
Ẹ fàyè rẹ̀ sílẹ̀.
Live alive.
Ó yá àdúrà orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìwọ ìránṣẹ́ tí mo dì mú yìí.
You, my neighbor.
Ogun ẹ̀jẹ̀ sílé bàbá, sílé ìyá, tó máa ń sọ ọmọ ológo di ọmọ ológun.
Battle of the blood of your father's house, of your mother's house. Convert the glorious one to a battle Live the life.
Ẹ fàyè rẹ̀ sílẹ̀. Ẹ fàyè rẹ̀ sílẹ̀.
Live the life.
Ẹ fàyè rẹ̀ sílẹ̀.
Live the life.
Ẹ fàyè rẹ̀ sílẹ̀.
Live the life.
Fàyè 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 sílẹ̀.
Live the life.
Ah, ríàbò sàkàbà.
Aha.
Làkàtàrí mo sànà ní ẹ̀rọ obìnrin lọ́wọ́ o.
Yes. Help that woman.
Ẹ̀rọ obìnrin lọ́wọ́ o.
Help that woman.
Oh my God.
Help that woman.
Oh my God. Yes.
Aha.
Rabo sendelimo sakaba.
Yes.
Rabo sandalimo keriaba.
Aha.
Ẹ fàyè sílẹ̀.
Live the life.
Fàyè sílẹ̀.
Live the life.
Fàyè sílẹ̀.
Live the life.
By fire.
Live the life.
By fire. By fire.
Nípa iná.
By fire.
Nípa iná.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ gbọ́ bí mo ti gbọ́ eléyìí.
Here as I heard this,
Ẹ̀yin obìnrin tẹ́ ẹ wà nínú ìpàdé yẹn, gbàdúrà yẹn.
Women in this program, pray very well.
Ẹrù ogun ayé ìyá mi tí wọ́n dìrù mí.
Evil load of my mother placed upon me.
Tí yóò bá yẹn ò bá yẹ tó ò bá mọ tí wọ́n dìrù mí wá ní tí wọ́n gbélé mi lórí.
That is placed upon me.
Wàá máa wá mi orí ẹ̀.
You begin to shake your head.
Iná gbà lórí mi.
Fire take it off.
Iná gbà lórí mi.
Fire take it off.
Obìnrin yẹn, nígbà tó bá dé ìkóríta yẹn,
That woman, when you get to a spot,
o ò ní lè gbé ara rẹ dúró.
you will not be able to carry your body.
Ẹrù ogun àjogúnbá, Ọlọ́run fẹ́ gbà kúrò lórí rẹ.
That inherited battle, the Lord is about to put an end to it.
Ó ṣeun Olúwa.
Thank you, Father.
Iṣẹ́ agbára lolúwa fẹ́ ṣe lórí.
God wants to do power.
Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin náà gbà ẹrù ogun ayé bàbá mi.
Men, evil load of my father.
Ẹ̀yin obìnrin á ní ẹrù ogun ayé ìyá mi.
Women will say evil load of my mother.
Tí wọ́n gbélé mi lórí.
That is placed upon me.
Iná gbà lórí mi.
Fire take it off from me.
Ariwo àdúrà. Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My father.
Ẹrù ogun ayé ìyá mi.
Evil load of my mother.
Tí wọ́n gbélé mi lórí.
That is placed upon me.
Iná gbà lórí mi.
Fire take it off.
Mi orí rẹ̀. Máa mi orí rẹ̀.
Shake your head.
Iná gbà.
Fire take it off.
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 Níbo ni obìnrin yìí wà?
Down to my head.
Iná Olúwa dà?
Fire of the Lord.
Aha, obìnrin yẹn nìyẹn o.
Yes. That's woman.
Obìnrin yẹn nìyẹn o.
That's woman.
Obìnrin yẹn nìyẹn o.
That's woman.
Obìnrin yẹn nìyẹn o.
That's woman.
Aha, aha.
Yes. Aha.
Ẹnìkejì nìyẹn o. Ẹnìkejì nìyẹn o.
Aha. Yes.
Ẹnìkẹta nìyẹn o.
That's the third person.
Iná gbà.
Yes.
Iná gbà.
Fire take it off.
Iná gbà.
Fire take it off.
Ẹ ran obìnrin lọ́wọ́.
Help the woman, help her, help her.
Ẹ ran obìnrin lọ́wọ́.
Help that woman, help her.
Oh my God, oh my God.
Aha.
Ẹnì kẹrin nìyẹn.
That's the fourth person.
Iná gbà.
Fire take it off.
Mi orí ẹ̀, mi orí ẹ̀.
Shake that, shake it, shake it, shake it.
Iná gbà. Iná gbà.
Fire take it off. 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 Fire take it off.
Ẹnì karùn-ún nìyẹn o.
That's the fifth person.
Rábà kàkà
Yes.
Jésù Olúwa wa. That's right.
Aha.
Iná ló gbà yẹn o.
That's fire pulling it off.
That's the fire.
Iná nìyẹn o.
Iná nìyẹn.
That's the fire.
Ó gbà lórí rẹ̀.
It's taking it off from you.
Iná yẹn ń la orí yẹn kọjá.
The fire is passing through those hairs.
Ẹ ran obìnrin yẹn lọ́wọ́.
Help that woman.
Aha, aha.
Yes.
Làbó se.
Aha.
Ẹ ràn màmá yìí lọ́wọ́.
Help this woman.
Ẹ jẹ́ á gbà nígbà kejì.
Let's repeat that prayer.
Ẹ jọ̀ọ́, má fi òru ìṣeré o.
Don't joke with tonight.
Ẹrù ogun ayé ìyá mi.
Evil load of my mother.
Ẹrù ogun ayé bàbá mi.
Evil load of my father.
Tí wọ́n dì lé mi ọmọ lórí.
That is placed upon me, the children.
Wàá máa wá mi orí ẹ̀.
You begin to shake your head.
Gbà lórí mi.
Fire take it off.
Gbà lórí mi.
Fire take it off.
Wọ́n dé ìkórìtà yẹn.
When you get to a junction, you begin to shout.
Wọ́n máa pariwo. Iná gbà.
Fire take it off. Fire take it off.
Iná gbà.
Fire take it off.
Iná gbà.
Fire take it off.
Ariwo àdúrà. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ah, evil load of my mother that is placed upon me, the church.
Ẹrù ogun ayé ìyá mi tí wọ́n dì lé mi ọmọ lórí. Iná gbà.
Fire take it off.
Oh my God.
Aha.
Oh my God.
Yes.
Oh. Ẹ wo iṣẹ́ tí Olúwa ń ṣe lórí.
What the Lord is doing tonight.
Iná gbà.
Fire take it off.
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 Lórí ẹ̀. Iná gbà.
Fire take it off.
Iná o. Iná o.
Fire.
Iná gbà.
Fire.
Iná gbà.
Fire.
Iná gbà.
Fire.
Iná gbà.
Fire.
Máa ká ta bó ṣe
Yes.
Iná gbà lórí ẹ̀. Ẹ wo iṣẹ́ agbára tí Olúwa ń ṣe lórí.
The Lord is doing.
Ẹ wo iṣẹ́ agbára tí Olúwa ń ṣe lórí.
What the Lord is doing.
Iná gbà.
Fire take it off.
Yá ká ta bó ṣe.
Yes.
Jésù Olúwa wa. Aha.
Yes.
Tó o bá rí àmín ńlá ṣe.
If your amen can be loud enough,
Ẹrù ogun ayé ìyá rẹ.
Evil load of your mother, of your father,
Tí bàbá rẹ. Tí wọ́n gbélé ìwọ ọmọ lórí.
Place upon you that children.
Iná gbà.
Fire pull
Yes.
Aha.
Yes.
Yes.
Aha.
Yes.
Iná nìyẹn o.
That's the fire.
Mi orí ẹ, mi orí ẹ, mi orí ẹ.
Shake that head.
Shake your head.
Mi orí ẹ.
Iná gbà lórí ẹ.
Fire take it off.
Iná gbà lórí ẹ.
Fire take it off.
Ẹrù ogun.
Evil load of your father's house.
Tilé bàbá rẹ. Tí wọ́n dìrù ọ.
I place upon you.
Iná gbà lórí ẹ.
Fire take it off.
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 Iná gbà.
Fire take it off.
Iná gbà.
Fire take it off.
Iná gbà.
Fire take it off.
See what God is doing.
Ẹ wo tó Olúwa ń ṣe.
Ohun tí Ọlọ́run àánú ń ṣe.
Look at what God of mercy is doing.
Aha, aha.
Yes.
Ẹ ran obìnrin yẹn lọ́wọ́ lẹ́yìn yẹn.
Help that woman at the back.
Iná bá.
Fire, take it off.
Máa bó sèkété ní àbá.
Yes.
Làkàtà yẹ́rì mo sàndàlíà.
Aha.
Ẹ ran obìnrin yẹn lọ́wọ́ o.
Help that woman.
Jésù Olúwa wa. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run, ẹ parí iṣẹ́ obìnrin yẹn.
Angel, let there be perfection of these works.
Thank you, Jesus.
O ṣeun Jésù.
Ẹ dojúkọ ẹnìkan.
Face a neighbor.
Àtẹ́wọ́ a máa ró wà wà kì í ṣe àkókò téèyàn ń sinmi lélẹ́yìí o.
This is not the time to rest.
Ojú ogun la wà.
You are in the battlefield.
Bàbá níta ló yẹ kó lọ sinmi, èmi ló yẹ kí n sọ pé mo fẹ́ lọ sùn, mi ò wá.
Should be Go and rest.
Sọ pé gbogbo agbára ni ó lò. Gbogbo agbára ni ó lò. Káyé lè mọ̀ pé mo lólúwa. Gbogbo agbára ni ó lò. Ẹ sọ bẹ́ẹ̀.
Gbogbo agbára ni ó lò. Gbogbo agbára ni ó lò. Káyé lè mọ̀ pé mo lólúwa. Gbogbo agbára ni ó lò.
Gbogbo agbára ni ó lò. Gbogbo agbára ni ó lò. Káyé lè mọ̀ pé mo lólúwa. Gbogbo agbára ni ó lò. Ẹ bá a sọ.
Gbogbo agbára ni ó lò. Gbogbo agbára ni ó lò.
Ó sọ̀rọ̀.
Káyé lè mọ̀ pé mo lólúwa. Gbogbo agbára ni ó lò.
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 Gbogbo agbára ni ó lò. Sọ pé agbára Ọlọ́run alààyè.
Power of the living God.
Kọlu agbára tí òkùnkùn ń lò lé mi lórí.
Smite the power darkness is using over my life.
Bàbá dé ìkórìtà wọn máa pariwo ẹ kọlù.
Smite it.
Ẹ kọlù.
Smite it.
Agbára Ọlọ́run alààyè.
The power of the living God.
Dìde.
Arise.
Kọlu agbára tí òkùnkùn ń lò lé mi lórí.
Smite the power darkness over my life.
Ó yá, ariwo àdúrà. Agbára Ọlọ́run alààyè.
Power of the living God.
Kọlu agbára tí ọ̀tá ń lò lé mi lórí.
Attack the powers the enemy over my life.
Kọlu agbára tí òkùnkùn ń lò lé mi lórí.
Attack the power of darkness over my life.
Ó yá, kọlu.
Smite it.
Kọlu.
Attack it.
Kọlu.
Smite it.
Kọlu.
Smite it.
Kọlu.
Smite it.
Sọ̀rọ̀.
Pray.
Kọlu. Kọlu.
Smite it.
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 Kọlu agbára tí òkùnkùn ń lò lé mi lórí.
Power of darkness over my life.
Làbó sẹ́ndẹ́lì mo sàkàbà.
Yes.
Yes.
Aha.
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 Ó ṣeun Olúwa.
Thank you, Father.
Jésù Olúwa wa. Sọ pé àṣeyọrí mi
My success, my glory
àti ògo mi lọ́wọ́ àwọn àgbà ilé wa.
before the elders of our father's house.
Ṣé o máa tó ń pè ní àgbà?
You know these people they call elders.
Àwọn àgbà ilé wa.
Those elders of our father's house.
Wọ́n máa wá kígbe, mo gbà padà.
I recover it.
Mo gbà padà.
I recover it.
Mo gbà padà.
I recover it.
Ó yá àdúrà. Bàbá mi o.
My Father, my success, my glory before the elders of our father's house.
Àṣeyọrí mi àti ògo mi lọ́wọ́ àwọn àgbà ilé wa. Mo gbà padà.
I recover it.
Mo gbà padà.
I recover. I recover it.
Mo gbà.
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 Recover it.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Yes.
Aha.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Mandabo seketeria musandali akaba.
Thank you, Father.
Yes. Ẹ gbàdúrà.
Pray.
Mo gbà á padà.
I recover.
Mo gbà á padà.
I recover it.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Wàá yí àdúrà yẹn padà.
You pray this way.
Àṣeyọrí àti ògo mi
My success, my glory.
Tí wọ́n fi agbára gbà lọ́wọ́ mi.
That has hijacked by force from me.
Wọ́n máa wá kígbe.
You begin to shout.
Mo gbà á padà.
I recover.
Mo gbà á padà.
I recover.
Mo gbà á.
I recover.
Ẹ sọ di àdúrà.
Yes.
Bàbá mi o.
My Father.
Àṣeyọrí mi àti ògo mi.
My success, my glory.
Tí a fi agbára gbà lọ́wọ́ mi.
That has hijacked by force from me.
Mo gbà á padà.
I recover it.
Mo gbà padà.
I recover it.
Mo gbà padà.
I recover it.
Mo gbà padà.
I recover it.
Gbà.
Recover it.
Ọkùnrin gbà.
That woman recover it.
Obìnrin gbà.
That woman recover it.
Obìnrin gbà.
That woman recover it.
Obìnrin gbà.
Take it.
Yes.
Aha.
Oh my God.
Yes.
Gbà padà.
Recover it.
Gbà padà obìnrin yẹn.
Recover it, that woman.
Yakatandabo sendele akaba.
Yes.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Gbogbo yẹn tẹ ọwọ́.
Everyone stretch forth your hand.
Obìnrin tó bá rí àmín ṣe.
This woman, if you can say amen.
Ẹnìkan já aṣọ gbà lọ́wọ́ rẹ̀.
Someone hijack your clothes.
Mo pàṣẹ ní orúkọ Olúwa.
I command in the name of the Lord.
Àṣeyọrí àti ògo rẹ̀.
Your success, your glory.
Tí wọ́n fi agbára gbà lọ́wọ́ rẹ̀.
That's collected by force from you.
Tí àmín rẹ̀ bá gòkè.
If your amen can be loud.
Ó yá gbà padà. Yes.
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 Aha.
Yes.
Yes.
Aha.
Yes.
Aha.
Yes.
Obìnrin yẹn nìyẹn o.
That's the woman.
Ẹ ràn án lọ́wọ́ o.
Help her.
Aha.
Yes.
Aha.
Yes.
Mo sọ ní ìgbà kejì.
I declare the second count.
Nítorí àmọ̀sèkéte rí àǹdàlẹ́ àkàbà.
Yes.
Ògo tí wọ́n fi agbára gbà lọ́wọ́ rẹ̀.
Glory hijacked from you by force.
Ó yá gbà padà. Hey. Yes.
Aha.
Amen.
Àmín.
Ọkùnrin ni mo receive eléyìí fún.
A man owns this prayer.
Ọkùnrin yẹn tó bá ti ń gbàdúrà yẹn, ó máa fò báyìí.
While you are praying, you'll be jumping up.
Ẹ̀yin ọkùnrin yẹn gbàdúrà, ẹ lajú kẹ́ wò mí.
Men, watch me and pray.
Wà ní ibi gíga tí wọ́n ti sọ di èèwọ̀ pé a ò ní dé nílé wa.
That high place they've turned to a taboo in our home.
Wà ní ẹ̀mí mímọ́ gbé mi dé.
Holy Spirit, lead me there.
Ẹ̀mí mímọ́ gbé mi débẹ̀.
Take me there.
Gbé mi débẹ̀.
Take me there.
Gbé mi débẹ̀.
Take me there.
Ó yá àdúrà.
Yes.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ibi gíga tí wọ́n ti sọ di èèwọ̀ nílé wa pé mi ò ní dé.
High place they've made taboo. In our father, I will not get there.
Ẹ̀mí mímọ́.
Holy Spirit, take me there.
Gbé mi débẹ̀. Gbé mi débẹ̀.
Take me there.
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 Jésù Olúwa wa.
Jesus our Lord.
Tún bàbá yìí.
Pray this way.
Ìkóríta tí wọn kì í dé nílé bàbá mi.
That junction they don't get in our father's house.
Ìkóríta àṣeyọrí tí wọn kì í dé nílé bàbá mi.
That junction of success they don't get in my father's house.
Wà ní ẹ̀mí mímọ́ ó yá gbé mi fò.
Holy Spirit, take me, Take me there.
Gbé mi débẹ̀. Gbé mi fò.
Take me up.
Gbé mi débẹ̀.
And lead me there.
Ó yá gbàdúrà. Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ibi gíga.
That high place.
Ibi àṣeyọrí. Tí wọn kì í dé nílé bàbá mi.
That place of success. They don't get in my father's house.
Ẹ̀mí mímọ́.
Holy Spirit.
Gbé mi débẹ̀.
Lead me there.
Gbé mi fò.
Take me Lead me there.
Gbé mi débẹ̀. Gbé mi fò.
Take me there.
Gbé mi débẹ̀.
Lead me there.
Gbé mi fò.
Take me there.
Gbé mi débẹ̀.
Lead me there.
Gbé mi fò.
Take me there.
Gbé mi débẹ̀.
Lead me there.
Gbé mi fò.
Take me there.
Gbé mi débẹ̀.
Lead me there.
Gbé mi fò.
Take me there.
Gbé mi débẹ̀.
Lead me there.
Gbé mi fò.
Take me Lead me there.
Gbé mi débẹ̀. Gbé mi fò.
Let me fly.
Gbé mi débẹ̀.
Take me there.
Gbé mi fò.
Take me fly.
Fún àdúrà.
Yeah, pray.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ó ṣeun Olúwa.
Thank you, Father.
Gbogbo èèyàn dúró sí àyè rẹ báyìí.
Everyone stand in your post.
Ó kàn máa pariwo.
You will shout.
Ọwọ́ Olúwa, ọwọ́ ìtúsílẹ̀.
Hand of deliverance.
Láàyè mi kọjá.
Pass through my life.
Ìgbà méje ló máa sọ.
Seven times you will say it.
Gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Máa wo ohun tí ó bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ o.
Begin to watch things that will manifest.
Ìwọ tó bá mọ̀ pé o nílò ìtúsílẹ̀ ní ìkóríta kan tàbí òmíràn.
If you know you need deliverance at the junction,
Ní ìgbà àkọ́kọ́ wa kígbe.
at the first count you will shout.
Ọwọ́ Olúwa, ọwọ́ ìtúsílẹ̀.
Hand of the Lord, hand of deliverance.
Láyé mi kọjá.
Pass through my life.
Bó ṣe máa kígbe ẹ̀ nìyẹn.
That is how you will scream it.
Jẹ́ kí ọwọ́ rẹ ga ju orí rẹ lọ.
Make sure your hands are above your head.
Ó yá pariwo.
Yes.
Pass through my life.
Aha. Mandabo seketeliaba.
Pass through my life.
Amen.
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 O tí ì get ẹ̀.
You did not get it.
O tí ì get ẹ̀.
You did not get it.
Tó o bá ti sọ gbólóhùn yẹn lẹ́ẹ̀kan,
Once you say that word once, you remain silent.
ìwọ máa dákẹ́. Wàá dẹ̀ jẹ́ kí ọwọ́ yẹn bẹ̀rẹ̀ iṣẹ́.
And that hand will begin to move.
Jẹ́ kọ́wọ́ yẹn tún ga jorí rẹ lọ pẹ̀lú ìgbàgbọ́.
Other hand is above your head.
Wàá kígbe lóhùn òkè.
You will shout.
Ọwọ́ Olúwa, ọwọ́ ìtúsílẹ̀.
Hand of the Lord, hand of deliverance.
Láyé mi kọjá.
Pass through my life.
Ó yẹ kígbe.
Hand of deliverance. Pass through my life.
Yes.
Ah.
Yes.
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 Ọwọ́ Olúwa ń ṣiṣẹ́ agbára.
And the Lord that does power.
Ọwọ́ Olúwa ni agbéga.
And the hand of the Lord exalted.
That's right.
Aha.
That's right.
Yes.
That's right.
Aha.
Ọwọ́ ìtúsílẹ̀ ni Aha.
Hand of deliverance. Yes.
Aha.
Yes.
Aha.
Yes.
Ó tú obìnrin yẹn sílẹ̀.
He's delivering that woman.
Ó tú obìnrin yẹn sílẹ̀.
Setting that woman free.
Ní kàtàbó sí.
Yes.
À ń lọ ní ìgbà kejì.
We are going the second count.
Wà á tún kígbe.
You will shout.
Gbé ọwọ́ yẹn sókè, obìnrin.
Lift up your hand.
Ọwọ́ Olúwa, ọwọ́ ìtúsílẹ̀.
Hand of the Lord, hand of deliverance.
Láyé mi kọjá.
Pass through my life.
Ó yẹ kígbe. Yes.
Ah, through my life.
Yes. Rakata bó ṣe kékeré. Makatanda bó ṣe kékeré. Ọwọ́ yẹn kọjá.
That hand is from that From that man body.
Lára obìnrin yẹn. Lára ọkùnrin yẹn. Aha.
Yes.
Aha.
Yes.
Ọwọ́ ìtúsílẹ̀ ni.
The hand of deliverance.
Obìnrin yẹn ò lè gbé dúró.
You can't uphold it.
That's the hand.
Aha.
Aha.
Yes.
Yes.
Yes. Yes.
Ìdàbò sandali akaba.
Thank you, Father.
Ọwọ́ yẹn ló rìn kọjá yẹn o.
That hand is moving.
Ní ìgbà kẹta, ó yá kígbe.
Hand of the Lord, hand of deliverance.
Láyé mi kọjá.
Pass through my life.
Rábò sékètèbà.
Thank you, Father.
Ọwọ́ yẹn dà.
That's the hand.
Láti ọ̀dọ̀ ọkùnrin lọ sí ọ̀dọ̀ obìnrin.
From the man to the woman.
Ọwọ́ ìtúsílẹ̀.
The hand of deliverance.
Níbi tá a dé ọkùnrin yẹn mọ́.
Here you are tied down.
Níbi tá a dé obìnrin yẹn mọ́.
Yeah, Deliver free.
Ẹ̀túsílẹ̀. Ẹ̀túsílẹ̀. Ẹ̀túsílẹ̀.
Set her free.
Ẹ̀túsílẹ̀.
Set him free.
Ẹ̀túsílẹ̀.
Set him free.
Ẹ̀túsílẹ̀.
Set him free.
Ẹ̀túsílẹ̀.
Set him free.
Ọwọ́ Olúwa.
Hand of the Lord.
Ọwọ́ ìtúsílẹ̀.
Hand of deliverance.
Ó kọjá lára obìnrin.
Is moving.
Ó kọjá lára obìnrin.
From that woman body.
Ó kọjá lára obìnrin.
It's moving to that woman body.
Ó kọjá lára obìnrin.
Moving to that woman body.
Ó kọjá lára obìnrin.
It's moving to that woman body.
Ó kọjá lára obìnrin.
It's moving to that woman body.
Ó kọjá lára obìnrin.
It's moving to that woman body.
Fire of the Holy Ghost.
Iná ẹ̀mí mímọ́.
Sendelimo sotoriaba.
Thank you, Father.
A lọ ní ìgbà kẹrin.
We are going the
Ó yẹ kígbe.
Hand of the Lord, hand of deliverance. Pass through my life.
Yes. Ọwọ́ ìtúsílẹ̀. Bẹ̀rẹ̀ iṣẹ́.
Hand of deliverance. Move.
Bẹ̀rẹ̀ iṣẹ́.
Move.
Bẹ̀rẹ̀ iṣẹ́.
Move.
Bẹ̀rẹ̀ iṣẹ́.
Move.
Májèlé òkùnkùn tán fún obìnrin yẹn jẹ.
That evil poison given to you in your dream.
Lójú àlá rẹ. Bí a ti ń lọ ní ìgbà karùn-ún yìí.
As you go the fifth count, you began to vomit them
Ó bẹ̀rẹ̀ sí ní bì jáde. Ó yá kígbe ní ìgbà karùn-ún.
Hand of the Lord, hand of deliverance.
Láyé mi kọjá. Ọwọ́ Olúwa o.
Hand of the Lord.
Bẹ̀rẹ̀ iṣẹ́.
Move.
Bẹ̀rẹ̀ iṣẹ́.
Move.
Bẹ̀rẹ̀ iṣẹ́.
Move.
Aha.
Yes.
Aha.
Yes.
Ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ o.
It started the works.
Ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ o.
The works have been started.
Inú ayé obìnrin yẹn.
In that woman life.
That's right.
Aha.
Májèlé òkùnkùn.
That evil poison given to you in the dream.
Máa fún ọjà lójú àlá. Ó yá bì jáde.
Vomit it out.
Wú jáde.
Vomit it out.
Bì jáde.
Vomit it out.
Wú jáde.
Vomit it out.
Bì jáde.
Vomit it out.
Wú jáde.
Vomit it out.
Bì jáde.
Vomit it out.
Aha.
Yes.
Aha.
Yes.
Aha.
Yes.
Ẹ mú màmá yẹn jáde kí wọ́n lọ bì síta.
Take that woman outside to vomit.
Ẹ mú ẹnìkejì yẹn náà jáde kí wọ́n lọ bì síta.
Take the it out.
Yes.
Aha.
Yes.
Aha.
Aha.
Yes.
À ń lọ ní ìgbà kẹfà.
We are going to the sixth count.
Ohun tí ìkẹfà yìí yóò ṣe ni gbogbo irúgbìn àìsàn nínú àgọ́ rẹ.
Every plantation of sickness in your body,
Yóò jó àwọn irúgbìn yẹn run báyìí.
it will consume those sickness.
Ní ìgbà kẹfà.
Hand of the Lord, hand of deliverance.
Láyé mi kọjá. Yes.
Aha.
Ọwọ́ Olúwa, ọwọ́ ìtúsílẹ̀.
And the hand of deliverance.
Níbi tá a fi omi ara àti ẹ̀jẹ̀ obìnrin yẹn dè mọ́.
Where these ones are tied down.
Ẹ máa tú sílẹ̀.
Set them free.
Ẹ máa tú sílẹ̀.
Set her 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 free.
Ẹ tú sílẹ̀.
Set her free.
Aha.
Yes.
Àwa gbé ọwọ́ méjèèjì yẹn lé orí ẹ̀ báyìí.
You place those hands on your head.
Wàá Agbára Ọlọ́run rìn kọjá o.
The power of God is moving.
Agbára Ọlọ́run rìn kọjá o.
The power of God is still moving.
Agbára Ọlọ́run rìn kọjá.
The power of God is still moving.
Aha, aha.
Yes.
Ọwọ́ Olúwa bẹ̀rẹ̀ iṣẹ́. Ọwọ́ Olúwa wà táyé mi ṣe lóhùn òkè rẹ̀. Ọwọ́ Olúwa bẹ̀rẹ̀ iṣẹ́. Ọwọ́ Olúwa wà táyé mi ṣe. Ọwọ́ Olúwa lọ bẹ̀rẹ̀ iṣẹ́. Ọwọ́ Olúwa wà táyé mi ṣe sọ tiẹ̀. Ọwọ́ Olúwa bẹ̀rẹ̀ iṣẹ́. Ọwọ́ Olúwa wà táyé mi ṣe. Ọwọ́ Olúwa lè agbéga. Ọwọ́ Olúwa ń ṣiṣẹ́ agbára. Ọwọ́ Olúwa wa bẹ̀rẹ̀ iṣẹ́. Ọwọ́ Olúwa wà táyé mi ṣe nígbà tó kẹ́yìn.
Ọwọ́ Olúwa bẹ̀rẹ̀ iṣẹ́.
Bẹ̀rẹ̀ iṣẹ́, bẹ̀rẹ̀ iṣẹ́, bẹ̀rẹ̀ iṣẹ́.
Ọwọ́ Olúwa wà táyé mi ṣe.
Jẹ́ kí ọwọ́ yẹn wà ní orí rẹ.
Place that hand on your head.
Ọwọ́ méjèèjì lórí rẹ wà wá kígbe.
You will shout,
Ọwọ́ Olúwa, ọwọ́ ìtúsílẹ̀.
Hand of the Lord, hand of deliverance.
Láyé mi kọjá.
Pass through my life.
Ó wà ní dákẹ́ o.
You will not keep silent.
La àgọ́ ara mi kọjá.
You pass through my body.
La ojú àlá mi kọjá.
Pass through my dream.
Ibi tó bá fẹ́ kó là kọjá.
Where you want him to pass through, you begin to send him an Yes.
Wà máa wá rán níṣẹ́. Ó yá àdúrà. Ọwọ́ Olúwa, ọwọ́ ìtúsílẹ̀.
Hand of deliverance.
Láyé mi kọjá.
Through my life.
Láyé mi kọjá. Láàgọ́ ara mi kọjá. La ẹsẹ̀ mi kọjá. Oya, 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 oya. Nínú inú yẹn, obìnrin yẹn.
In that woman's womb.
Yes.
Aha.
Kí ọwọ́ Olúwa ó kọjá lọ síbẹ̀.
Let the hand of the Lord pass through.
Kó wọ̀ ọ́ sàn nínú ibẹ̀ yẹn.
That sickness there.
Yes.
Aha.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Bí ọwọ́ rẹ ti wà lórí rẹ, àmín rẹ á sán bí àrá.
Your amen will be loud enough.
Iye ẹ̀yin tẹ́ ẹ nílò ìtúsílẹ̀ nínú àgọ́ ara yín.
For everyone that needs deliverance in your body,
Ọwọ́ iná, ọwọ́ ìtúsílẹ̀ Olúwa.
and the final deliverance of the Lord.
Ó yá kó la àgọ́ rẹ kọjá. Yes.
Aha.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Iná nínú àgọ́ yẹn.
Fire in the body.
Iná nínú àgọ́ yẹn.
Fire in the body.
Iná nínú àgọ́ yẹn.
Fire in the body.
Aha.
Yes.
Aha, obìnrin yẹn múra.
That woman gets set.
Mo lọ ní ìgbà kejì.
I go the second count.
Ọwọ́ iná, ọwọ́ ìtúsílẹ̀.
Hand of fire, hand of deliverance.
Ó yá kó wọnú àgọ́ rẹ lọ. Yes. Aha. Aha.
Yes.
Ọwọ́ ìtúsílẹ̀ nìyẹn.
Hand of deliverance is doing power.
Ó ń ṣiṣẹ́ nínú àgọ́ yẹn. Ó ń ṣiṣẹ́ nínú àgọ́ yẹn.
Is doing power in the body.
Ẹ ran obìnrin yẹn lọ́wọ́.
Help that woman.
Gbogbo yẹn ká ọwọ́ sílẹ̀.
Everyone put down your hand.
Gbọ́, ìwọ ìránṣẹ́, ìwọ náà mọ̀ pé àwọn òbí rẹ ò ṣe dáadáa pẹ̀lú àwọn èèyàn.
About you know your parent was not friendly with people around them.
Ìwọ ló máa gbàdúrà yìí.
You will pray this prayer.
Irúgbìn ìkà tí àwọn òbí mi gbìn,
Evil seed my parent has planted,
tí èmi ọmọ ń ká èso rẹ̀ lọ́wọ́lọ́wọ́.
that I, the son, is bearing the fruit.
Ó yá, lànà sọnù.
Catch fire.
Ó yá, àdúrà. Ó yá, ó yá, ó yá, sọ̀rọ̀.
Pray.
Irúgbìn ìkà tí àwọn òbí mi gbìn, tí èmi ọmọ ń ká èso rẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Evil seed my parent planted, I, the son, is harvesting the fruit.
Ah! Ẹ lànà.
Catch fire.
Ẹ lànà.
Catch fire.
Ẹ lànà.
Catch fire.
Oh my God. Ẹ gbàdúrà yìí.
You are not praying.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ọkùnrin mẹ́ta, obìnrin mẹ́sàn-án.
Three men, nine women.
Mo rí i pé ogun tó ń jà yín, orí májẹ̀mú ló dúró lé lórí.
I see your battles depend on a particular covenant.
Tí májẹ̀mú yẹn ò bá dẹ̀ kú òun bẹ̀,
If that covenant do not live there, there are no level of prayer you will pray.
kò sí iye àdúrà tẹ́ lè gbà. Ogun yẹn ò lè ṣẹ́.
That battle will not come to an end.
Ìdí nìyẹn tẹ́ ṣe máa gbàdúrà yẹn.
This is why you will pray this prayer.
Ẹ máa kígbe.
You will shout.
Májẹ̀mú òkùnkùn tí ogun ayé mi dúró lé lórí.
Evil covenant the battle of life is depending upon.
O tó o bá ti fi gbogbo agbára gbàdúrà tẹ́lẹ̀,
If you have not prayed before, pray with this.
fi agbára gbà á. Ìwọ ò mọ májẹ̀mú tí àwọn òbí rẹ dá.
You don't know the covenant your parents made.
Májẹ̀mú òkùnkùn tí ìṣòro ayé mi dúró lé lórí.
Covenant of darkness and my battle is depending upon.
Wàá máa wá kígbe pẹ̀lú ọwọ́ méjèèjì.
You begin to shout with your two hands.
Fọ́dànù.
Break.
Fọ́dànù.
Break.
Fọ́dànù.
Break.
Fọ́.
Break.
Ohunkóhun tó bá ṣẹlẹ̀ lẹ́gbẹ̀ẹ́, kò sí tó kàn ẹ́.
Whatever that happen around you is not your business.
Tí àwọn ọkùnrin mẹ́ta yẹn, àwọn obìnrin yẹn tó bá ti rí ìgbà yẹn náà ti tó.
If that three men and that woman pray, that is enough.
Sọ pé májẹ̀mú òkùnkùn
Covenant of darkness
tí ogun ayé mi dúró lé lórí.
that the battle of life is dwelling upon.
Kí lẹ̀ ń dúró ṣe?
What are you waiting for?
Ó yẹ fọ́dànù.
Break.
Ẹ gbàdúrà.
Yes.
Oya, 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 oya.
Pray.
Májẹ̀mú òkùnkùn tí ogun ayé mi dúró lé lórí.
Covenant of darkness that the battle of life is depending upon.
Kí lẹ̀ ń dúró ṣe?
What are you waiting for?
Fọ́dànù.
Break.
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 Fọ́dànù. Oya.
Break.
Máa fọ́.
Break.
Máa fọ́.
Break it.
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 Fọ́dànù.
Break it.
Fọ́dànù.
Break it.
Fọ́dànù.
Break.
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 Aha.
Yes.
Obìnrin yẹn. Múra, múra, múra.
That woman gets He's breaking.
Ó fọ́ o, ó fọ́ o. Ó fọ́ o.
He's breaking.
Ó fọ́ o.
He's breaking.
Ó fọ́ o.
He's breaking.
Aha, aha.
Yes.
Aha.
Yes.
Aha.
Yes.
Ẹ ran obìnrin yẹn lọ́wọ́.
Help that woman.
Ẹ ran obìnrin yẹn lọ́wọ́.
Help that woman.
Mo ti rí obìnrin mẹ́ta báyìí.
I've seen three women.
Obìnrin kẹrin nìyẹn o.
That's the fourth woman.
Aha.
Yes.
Ó kú àwọn obìnrin márùn-ún.
I'm left five women.
Yes.
Aha.
Aha.
Yes.
Pa. Rẹ̀ aha.
Aha.
Ẹnì kẹfà nìyẹn o.
That's the fifth person.
Ẹ ran obìnrin yẹn lọ́wọ́ lẹ́yìn yẹn.
Help that woman at the back.
Ó fọ́, ó fọ́, ó fọ́, ó fọ́.
It's breaking.
Aha.
Yes.
Fọ́dànù. Fọ́dànù.
Break.
Oh my God.
Aha.
Ẹ ran obìnrin yìí lọ́wọ́.
Help them, help them, help them.
Ẹ ran obìnrin lọ́wọ́.
Help them.
Ẹ ran obìnrin lọ́wọ́.
Help them.
Àwọn mẹ́ta ni níta ń bẹ̀ yẹn.
There are three outside.
Ó kú àwọn obìnrin méjì.
Just two men left.
Aha.
Yes.
Fọ́dànù.
Break.
Mo ti rí ọkùnrin kan.
I've seen a particular one.
Jésù Olúwa wa.
Jesus alone.
Fọ́dànù.
Break.
Ẹ jẹ́ á gbà lẹ́ẹ̀kan sí i.
Let's pray again.
Obìnrin méjì, ọkùnrin méjì péré ló kù.
Two women, two men left.
Ó ṣeun, Olúwa.
Thank you, Father.
Májẹ̀mú òkùnkùn ilé bàbá mi.
Covenant of darkness of my father's house.
Ṣó ti ń sùn ni?
Are you sleeping?
Sọ pé májẹ̀mú òkùnkùn ilé bàbá mi.
Covenant of darkness of my father's house.
Májẹ̀mú òkùnkùn ilé ìyá mi.
Covenant of darkness of my mother's house.
Tí ogun ayé mi dúró lé lórí.
That the battle of life depends upon.
Kí ló ń dúró ṣe?
What are you waiting for?
Wàá wá sọ ọwọ́ rẹ di hámà.
You will now convert your hand to Break.
Fọ́dànù, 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 fọ́dànù.
Break. Break.
Ó yá, àdúrà.
Yes.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Májẹ̀mú òkùnkùn.
Covenant of darkness of my father's house.
Ti ilé bàbá mi. Ti ilé ìyá mi.
Of my mother's house.
Tí ogun ayé mi dúró lé lórí.
That the battle of life is depending upon.
Kí ló ń dúró ṣe?
What are you waiting for?
Oya, fọ́dànù, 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 fọ́dànù.
Break. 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 Break.
Ó yá, gbàdúrà.
Pray very well.
Gbàdúrà.
Pray.
Oh my God. Ṣé àdúrà lọmọbìnrin yìí gbà?
Are you praying at all?
Ó mà ṣe o.
What a pity.
Ò jẹ́ gbàdúrà kó má bàa gbàdúrà.
Pray so you will not pray.
Ẹ ran obìnrin yẹn lọ́wọ́ o.
Help that woman.
Ẹ ran obìnrin yẹn lọ́wọ́.
Help that woman.
That's right, that's right, that's right.
Ah.
Fọ́dànù, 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 fọ́dànù. Àfọmájẹ̀mú yẹn jẹ́. Àfọmájẹ̀mú yìí.
We are breaking those covenants.
Àfọmájẹ̀mú yìí.
We are breaking it.
Àfọmájẹ̀mú yìí.
We are breaking it.
Fọ́fọ́fọ́fọ́.
We are breaking it.
Àfọmájẹ̀mú náà.
We are breaking those covenants.
Aha, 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 aha. Yes.
Aha.
Fọ́dànù.
Break.
Fọ́dànù.
Break.
Fọ́dànù.
Break.
Àfọmájẹ̀mú yìí. Àfọmájẹ̀mú yìí.
That covenant has been broken. Have been broken.
Àfọmájẹ̀mú yìí.
Have been broken.
Àfọmájẹ̀mú yìí.
Àfọ́ májẹ̀mú yìí.
Covenant are being broken.
Yes.
Aha.
Àfọ́ májẹ̀mú yìí.
Those covenants are broken.
Àfọ́ májẹ̀mú yìí.
Those covenants are broken. Those covenants are broken.
Àfọ́, àfọ́.
They are broken. They are broken. They are broken. They are broken. They are broken.
Àfọ́.
They are broken. They are broken.
Àfọ́.
They are broken. They are broken.
Fọ́dànù, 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 fọ́dànù.
Break.
Bàbá sendele amusanda Ẹ fọ́dànù.
Aha. Pray.
Ẹ fọ́dànù.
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 Pray.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Yes.
Aha.
That's right.
Yes.
Aha.
Yes.
Be broken. Ẹ tẹ ọwọ́ méjèèjì.
Stretch forth your two hands.
Ọwọ́ yẹn á wá lọ sókè báyìí.
That hands will go up.
Tí n bá ti pariwo fọ́dànù, wá gbọ́ ẹ̀ wálẹ̀ bí ẹni tó fọ́ nǹkan.
Once I shall break. You pull it as if you are breaking something.
Májẹ̀mú òkùnkùn ilé bàbá rẹ̀.
Covenant of darkness of your father's house.
Ti ilé ìyá rẹ̀.
Of your mother's house.
Tí ogun ayé rẹ̀ dúró lé lórí.
And the battle of your life depends
Ó yá, fọ́dànù. Yes.
Aha.
Afọ́ májẹ̀mú yẹn.
They are broken.
Afọ́ májẹ̀mú yẹn.
Those covenants are broken.
Májẹ̀mú àjèjì.
Come strange covenant.
Májẹ̀mú àìmọ̀.
Unknown covenant.
Májẹ̀mú ìfijì.
Covenant that is sold to.
Májẹ̀mú pẹ̀lú ẹ̀mí omi.
Covenant with the spirit water.
Májẹ̀mú pẹ̀lú ọkọ ọ̀run.
Covenant with the spirit husband.
Májẹ̀mú pẹ̀lú ẹ̀mí omi.
Covenant with the spirit of water.
Májẹ̀mú pẹ̀lú òrìṣà ìdílé.
Covenant with all of the Covenant with the spirit of
Májẹ̀mú pẹ̀lú ọkọ ọ̀run. Ó yá, fọ́dànù. Yes.
Aha.
Fọ́dànù.
Break.
Fọ́dànù.
Break.
Aha, ẹrú obìnrin yẹn lọ́wọ́.
Help that lady.
Fọ́dànù.
Break.
Yes.
Aha.
Yes.
Aha.
Gbogbo yẹn kígbe báyìí.
Everyone shout.
Àdúrà wa kù márùn.
Five prayers to pray.
Ẹ̀yin olè ajírégbé ilé bàbá mi.
Robbers of goodness of my father's house.
Aṣọ ògo tẹ́ ẹ gbà lọ́wọ́ mi dà?
Where is my garment of glory?
Mo gbà á padà.
I recover it.
Ẹ sọ di àdúrà.
Yes.
Oya, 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 oya.
Hey.
Ẹ̀yin olè ajírégbé ilé bàbá mi.
Robbers of my glory of my father's house.
Aṣọ ògo tẹ́ ẹ gbà lọ́wọ́ mi dà?
My garment of glory snatched from me.
Mo gbà á padà.
I recover it.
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 Oya, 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 oya.
Yes.
Mo gbà á padà.
I recover it.
Oh my God. Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ gbọ́ èyí tí mo gbọ́.
What I heard now.
If you are here, you are struggling with your prayer life.
Ó wà ń bí ó máa ń rọ ẹ́ lójú láti gbàdúrà.
Ṣé túmọ̀ nìyẹn? Ó wà ń bí, you are struggling with your prayer life.
Ó máa ń làkàkà láti gbàdúrà.
Máa bọ̀.
Come forth.
Tó bá yẹ pé general prayer báyìí ló ti máa ń gbàdúrà dáadáa, tó bá jẹ́wọ́ nìkan ò kí lè gbà, máa bọ̀ báyìí.
If you pray effectively general prayer like this, but on your own you could not.
Ẹ gbọ́ bí Olúwa ti ní kẹ́ ẹ gbàdúrà yẹn.
This is how the Lord said you should pray.
Ẹ̀yin agbára wo lẹ ń da eérú sórí pẹpẹ àdúrà mi?
Which power is pouring ashes on my prayer altar?
Wà wá fìbínú gbà.
You will pray with aggression.
Ẹ̀yin agbára wo lẹ ń da eérú sórí pẹpẹ àdúrà mi?
What power is pouring ashes on my prayer altar?
Ó yẹ lànà sọnù.
Catch fire.
Ó yẹ gbàdúrà. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ̀yin agbára wo lẹ ń da eérú sórí pẹpẹ àdúrà mi?
Which power pouring ashes to my prayer altar?
Ẹ lànà sọnù.
Catch fire.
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 Gbàdúrà.
Pray.
Gbàdúrà yìí.
Pray.
Ẹ lànà.
Catch fire.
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 Yes.
Aha.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Wà wá ní ìwọ pẹpẹ àdúrà mi.
You my prayer altar.
Ó yá, gba iná tuntun.
I receive fresh fire.
Máa jò.
Burn.
Máa jó.
Burn.
Máa jò.
Burn.
Máa jó.
Burn.
Máa jò.
Burn.
Máa jó. Ó yá, àdúrà.
Yes.
Bàbá mi o.
My Father.
Ìwọ pẹpẹ àdúrà mi.
You my prayer altar.
Ó yá, gba iná ọ̀tun.
I receive fresh fire.
Máa jò.
Begin to burn.
Máa jó.
Burn.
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 Máa jò.
Begin to burn.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àwọn kan kàn ń tojọ́ ń bí àdúrà yẹn ni.
Many are just discussed.
Tó bá ti débi máa jó, máa jó, wàá sọ sí jíà ní máa jó, máa jó, máa jó.
You pray Begin to burn, burn.
If you are sleeping, shout hallelujah.
Tó bá ń sùn, ké hallelujah.
Mo ráwọn kan wọ́n ń ká hallelujah.
Some are shouting hallelujah.
If you are not here again, shout hallelujah.
O sì mímọ́, ké hallelujah.
Okay. Ẹ̀yin tẹ́ bá sì wà ń bí, ẹ ké hallelujah.
If you are here, shout hallelujah.
Sọ pé ìwọ pẹpẹ àdúrà mi.
You, my prayer altar.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the words of the Lord.
Gba iná tuntun.
Receive fresh fire.
Máa jò.
Burn.
Máa jó.
Begin to burn.
Àdúrà yẹn ò yé yín.
You don't understand.
Tó bá ti ń jò, tí ọ̀tá bá tọwọ́ bọ̀, á ṣe kí ni?
Once it's burning, if the enemy put their It will burn them.
Á jó. Ìyẹn ni jó.
Burn.
Jó.
Burn.
Máa jò.
Burn.
Máa jó. Máa jò.
Begin to burn.
Ó yá, àdúrà.
Yes.
Jésù. Bàbá mi o.
My Father.
Ìwọ pẹpẹ àdúrà mi.
You, my prayer altar.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Gba iná tuntun.
Right fire.
Máa jò.
Begin to burn.
Máa jó.
Burn.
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 Jésù Olúwa wa.
Jesus alone.
Ṣeun Olúwa.
Thank you, Father.
Àwọn kan wà láàrin yín, ṣe ni ọ̀tá máa ń pa àlá tí wọ́n bá lárẹ́.
There are many in our midst that the enemy makes them to forget their dreams.
I didn't say forget. By the time you have a very good dream or revelation,
Nígbà tó bá lálàá tó dára,
before you will have woken up,
kó tó jí,
satanic eraser has erased it.
wọ́n ti máa pa àlá náà rẹ́.
Sọ pé ẹ̀yin agbára tẹ̀ ń pa àlá rere mi rẹ́.
Power can erasing my good dreams.
Ẹ lànà sọnù.
Catch fire.
Ariwo àdúrà.
Yes.
Oya, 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 oya.
Yes.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ̀yin agbára tẹ̀ ń pa àlá rere mi rẹ́.
You powers can erase my good dreams.
Ẹ lànà.
Catch fire.
Ẹ lànà.
Catch fire.
Ẹ lànà.
Catch fire.
Ẹ lànà.
Catch fire.
Jésù Olúwa wa.
Jesus alone.
Ẹ má lọ jókòó sáyé yín mọ́.
Don't go back to your seat.
Gbogbo wa kájọ máa gbàdúrà yẹn báyìí.
Let's pray together.
Ó kù ìṣẹ́jú díẹ̀.
Left.
Ṣé kò tí ì rẹ̀ yín?
Hope you are not tired.
Midnight prayer.
Àdúrà òru
Mo fẹ́ kọrin àtijọ́ kan, orin tó dẹ̀ ṣe ń ṣiṣẹ́ ni.
is a song that still works.
Àtẹwọ́, ẹ má lùlù sí o.
Jump to it.
Àtẹwọ́ lẹ máa pa.
You begin to
Ṣe mí ní kò ṣe é mú o bàbá. Ṣe mí ní kò ṣe é mú o bàbá. Ṣe mí ní kò ṣe é mú o bàbá. Ṣe mí ní kò ṣe é mú o bàbá. Àgbàdo inú ìgò ó dàwó mọ́jú fàdìyẹ. Ṣe mí ní kò ṣe é mú o. Ó yá ló ń wòkè. Ṣe mí ní kò ṣe é mú o. Àdúrà ló ń gbà yẹn o. Ṣe mí ní kò ṣe é mú o bàbá. Tèmi mo sọ. Ayérayé, ṣe mí ní kò ṣe é mú o bàbá. Torí pé àgbàdo inú ìgò ó dàwó mọ́jú fàdìyẹ. Ṣe mí ní kò ṣe é mú o. Ó kú ìgbà mẹ́ta.
Ṣèmi ní kò ṣe é mú o bàbá.
Ẹ̀yin ọkùnrin, ẹ sọ̀rọ̀.
Ṣèmi ní kò ṣe é mú o bàbá.
Bàbá rere.
Ṣèmi ní kò ṣe é mú o bàbá.
Ayérayé.
Ṣèmi ní kò ṣe é mú o bàbá.
Torí pé àgbàdo inú ìgò ó dàwó mọ́jú fàdìyẹ.
Ṣèmi ní kò ṣe é mú o bàbá.
Ó kú ìgbà méjì.
Ṣèmi ní kò ṣe é mú o bàbá.
Bàbá mi o.
Ṣèmi ní kò ṣe é mú o bàbá. Ṣèmi ní kò ṣe é mú o bàbá. Ṣèmi ní kò ṣe é mú o bàbá.
Àgbàdo inú ìgò ó dàwó mọ́jú fàdìyẹ.
Ṣèmi ní kò ṣe é mú o bàbá.
For the last time.
Ṣèmi ní kò ṣe é mú o bàbá.
Àwọn ọkùnrin nìkan ló ń sọ̀rọ̀.
Ṣèmi ní kò ṣe é mú o bàbá.
Gbogbo èèyàn pariwo.
Ṣèmi ní kò ṣe é mú o bàbá.
Bàbá mi o.
Ṣèmi ní kò ṣe é mú o bàbá.
Torí pé àgbàdo inú ìgò ó dàwó mọ́jú fàdìyẹ.
Ṣèmi ní kò ṣe é mú o bàbá.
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 Ṣèmi ní kò ṣe é mú o
Sọ̀rọ̀. Ṣèmi ní kò ṣe é mú o bàbá.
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 Ṣèmi ní kò ṣe é mú o bàbá. Da ọwọ́ rẹ méjèèjì lé inú rẹ.
Place your two hands in your tummy.
Lẹ́yìn eléyìí, máa pe àdúrà méjì sí.
After these two
Sọ pé agbára kò ṣeé mú.
Power that cannot be quenched.
Agbára kò ṣeé pa.
Power that cannot be killed.
Agbára kò ṣeé jẹ níyà.
Power that cannot be punished.
Agbára kò ṣeé dá lóró.
Power that cannot be tormented.
Agbára àjẹgbé.
Power that will make me to free.
Agbára àsọgbé.
Power that make me to stop free.
Olúwa gbé wọ̀ mí.
Lord, release it to me.
Ó yá àdúrà. Bàbá mi o.
My Father.
Agbára kò ṣeé mú.
That cannot be Power that cannot be killed.
Agbára kò ṣeé pa. Agbára kò ṣeé jẹ níyà.
Power that cannot be punished.
Agbára kò ṣeé dá lóró.
Power that cannot be
Agbára àsọgbé.
Power that will make me to speak and go through.
Agbára àjẹgbé.
Power that make me
Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀. Sọ bẹ́ẹ̀. Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Jésù Olúwa wa.
Jesus alone.
Ẹ gbàdúrà yẹn dáadáa.
You did not pray very well.
Tó bá ti dé ìkórìtà, wọn máa pariwo.
You begin to shout, Lord, release to me.
Olúwa gbé wọ̀. Ọwọ́ ẹ̀yìn á máa gbá inú ẹ̀yẹn.
You begin to hit your tummy.
Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí.
Lord, release it to me. Lord, release it to me.
Tó bá ti gbarú agbára yẹn,
If you receive such power,
ẹnìkan máa wá rìn ẹ̀ mọ́lẹ̀ lójú àlá. No.
someone will come and oppress you in the dream.
No.
No.
Nígbà tó ń lè rìn Jésù mọ́lẹ̀ lójú àlá, wọn ò lè rìn mí mọ́lẹ̀ lójú àlá.
If they cannot oppress Jesus, they cannot oppress you.
Jésù ò jẹun lójú àlá, mi ò lè jẹun lójú àlá.
Why will I eat on the dream when Jesus not eat on the dream?
Ṣùgbọ́n iná kan ló gbọ́dọ̀ gbà.
You must receive a particular power.
Jésù ò ṣàìsàn.
Jesus never fell sick.
Ó gbọ́dọ̀ ṣàìsàn.
You should not fall sick.
Mo fẹ́ kó béèrè fún agbára yẹn.
I want you to ask for that power.
Ọwọ́ yẹn á máa lọ sínú yẹn báyìí.
That hand will be going to your tummy.
Gbé wọ̀ mí, gbé wọ̀ mí, gbé wọ̀ mí, gbé wọ̀ mí.
Release it to me. Release it to me. Release it to me.
Tó o bá gba àṣeyọrí, tó o bá ní agbára,
If you are successful with that power,
òru kan ọ̀sán kan ọ̀tá lè já àṣeyọrí yẹn gbà.
one Sunday the enemy can just attack those success.
Ọmọkùnrin kan la jọ lọ secondary school.
A lady we went to secondary school together with,
I didn't say lady, ọmọkùnrin kan.
A young man we went secondary school together with, Very fair,
Ó pupa. Ó tún pupa, ó rẹwà jù mí lọ.
Very fair and handsome than I do.
Ẹ fẹ́ lè máa nu ọwọ́ lára ẹ̀ pé àwọn òyìnbó lọmọ rẹ̀.
This man could have described as a white.
A jáde secondary school tán báyìí.
Finished secondary school.
Àwa múra pa fẹ́ lọ ṣe JAMB, a fẹ́ ṣe gbogbo ẹ̀.
We were preparing to take JAMB and the rest.
Ọ̀sán kan la dẹ̀rí tó ń rìn ẹ̀gbẹ́ títì káàkiri.
Once I saw him walking about on the main road.
Òjò ti ya wèrè.
He has run mad.
Wọn ò rí Monday ní báyìí.
They could not see him up to.
Ó wàá gbàgbára.
Why not you say power?
Ẹlòmíì wọn á pè lójú àlá, á tún ní ooo.
Many you be calling dream life and you answer.
Ẹ̀yin mélòó náà wọ́n á ń pè lójú àlá?
How many of you they called in the dream?
Ó ní nawọ́.
You will not stretch forth your hands.
Ṣùgbọ́n ìwọ béèrè fún agbára yẹn.
You just ask for that power.
O ò nílò àti ṣoògùn.
You don't need to do charms.
Ṣòro àwọn tó ń lọ bá tó ń fún ẹ lẹ́yìn, tó ń fún ẹ ní kíní kan kó fi para yẹn.
Those that give you things for rituals, they are powerless.
Wọ́n lágbára. Ọ̀dọ̀ Jésù lágbára wà.
Jesus owns the power.
Bí ìránṣẹ́ Ọlọ́run bá lágbára, kò ní ní kó gba ẹyin kó fi para.
If a servant of God has power, he will not use it.
A kàn sọ̀rọ̀ àṣẹ sí ayé rẹ̀ ni.
He will declare authority to your life.
Ẹ gbọ́ testimony màmá yẹn lẹ́ẹ̀kan.
Heard that woman testimony.
Ẹnìkan sick, wọ́n dẹ̀ gbàdúrà sómi.
He prayed on water.
Májẹ̀mú orí òkè dẹ̀ ṣiṣẹ́ ní omi yẹn.
The covenant on this works on that water.
Ó yẹ kí wọn náà di pásítọ̀ nínú ilé ẹ̀.
You should be a pastor in your home.
Kó máa pàṣẹ kó dẹ̀ máa rí bẹ́ẹ̀.
Command and it will be so.
Lẹ́yìn àdúrà bó dẹ̀ ṣe máa rí nìyẹn.
After this prayer, that is how it will be.
Tó bá lọ ń sùn ní ìkóríta, ó léwu.
If you go to sleep, it's wrong.
Gbogbo àdúrà olórí, gbogbo àdúrà tá a ti ń gbà látẹ̀kọ́ lélẹ̀.
This is the outfit of the prayer.
Without power, you can become a prey in the hand of the enemy.
Láìsí agbára, o lè jẹ́ ìjẹ́ lọ́wọ́ ọ̀tá.
Ẹ́, kí ló sọ?
Ìjẹ́.
Ọmọ Ìgbò, ìjẹ́ kì í ṣe ìjẹ́. Ẹ kígbe.
Shout!
Jẹ́ kọ́wọ́ ẹ̀yẹn wà nínú ẹ̀ báyìí.
Make sure that
Agbára kò ṣeé mọ̀.
power that cannot be tormented.
Ẹ̀yin tẹ́ wà ń ta, ẹ sọ̀rọ̀. Ṣé ta lẹ́yìn wà? Ẹ̀yin tẹ́ wà ń ta, ẹ sọ̀rọ̀.
Those outside.
Very good. Ẹ̀yin tẹ́ wà nulẹ̀ náà, ẹ sọ̀rọ̀. Agbára kò ṣeé pa.
Power that cannot be killed.
Agbára kò ṣeé jẹ níyà.
Power that cannot be punished.
Agbára kò ṣeé dá lóró.
Power that cannot be put on desolate.
Agbára àjẹgbé.
Power that make me to Power that make me to speak and free.
Agbára àsọgbé. Oya wọnú mi, wọnú mi, ó yá, àdúrà.
Yes.
Orúkọ Jésù.
Jesus.
Bàbá mi o.
My Father.
Agbára kò ṣeé mú.
Power that cannot be questioned.
Agbára kò ṣeé pa.
Power that cannot be killed.
Agbára kò ṣeé jẹ níyà.
Power that cannot be punished.
Agbára kò ṣeé dá lóró.
Power that cannot be Power that make me Power.
Agbára àjẹgbé. Agbára àsọgbé. Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé sọ bẹ́ẹ̀. Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Olúwa Mi ò gbọ́.
Lord.
Olúwa gbé wọ̀ mí. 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 Olúwa gbọ́ sọ̀rọ̀ sọ̀rọ̀. Yes.
Lord.
Yàbò seketeri mo sandalia. Ẹ béèrè fún agbára yìí.
Ask for this power.
Andabo sendelia kaba.
Olúwa gbé wọ̀ mí.
Lord, Lord,
Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀. Ẹ ran obìnrin yẹn lọ́wọ́ o.
Help that woman.
Agbára dé o. Agbára dé o.
Power come.
Agbára dé o.
Power come.
Agbára dé o.
Power come.
Làbò sanda lé àgàbà.
Yes.
Take it. Take it. Take it. Take it. Take it. Receive it. Receive it.
Yes.
Ariabo sekende. Aha.
Yes.
Yendebo sekeribo sanda.
Ah.
Mabo sanda libo sekeribo.
Yes.
Ẹ̀yin tẹ́ ṣe tọ́da.
Those who are ready.
Gbàgbára. Gbàgbára.
Receive it.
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 Aha.
Yes.
Amo sendele Jésù Olúwa wa.
Ah. Jesus our Lord.
Yandabo sendeli kariamo sendeli aba.
Aha.
Àwọn obìnrin méje tí wọ́n ṣe tán dà.
Where are those seven men who are ready?
Agbára Ọlọ́run tí òjò ọ̀tá ò lè pa.
Power of God that the reign of the enemy cannot quench.
Agbára tí ò ṣe é dojúkọ.
Power that cannot be touched.
Ó yá gbàgbára. Yes.
Ah.
Yes.
Take it.
Nakabo sendeli aba. Makata yerimo sandali.
Aha.
Indalimo sekeriaba.
Thank you, Father.
Òjò agbára máa rọ̀.
Rain of power.
Yes.
Aha.
Òjò agbára máa rọ̀.
Rain of power.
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 Aha.
Yes.
Sínú ayé ọkùnrin.
Ah, in the name of
Sínú ayé obìnrin. Òjò agbára dé. Òjò agbára dé.
Rain of power.
Òjò agbára dé.
Rain of power.
Ah, ó yá gbàgbára. Yes.
Aha.
Yes.
Aha.
Mandabo sekerimo sandalia.
Yes.
Agbára tí iṣẹ́ ọ̀tá òfin ní dáhùn lára rẹ bá.
Power that will not make the power of the enemy to over.
Ó yá gbàgbára. Yes.
Aha.
Yes.
Aha.
À ń wọ̀ ní agbára.
You are being clothed with power.
Àwọn obìnrin yẹn ní agbára.
Our man is clothed with power.
À ń gbé agbára wọ ọkùnrin.
Our young man is clothed with power.
Agbára Ọlọ́run o.
Power of the Lord.
Ó yá máa rìn.
Move.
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 Ìnàbó sakata ndalimo sakata.
Yes.
Mariamo sendelimo sandali.
Thank you, Father.
Makatabo sendelia.
In.
Let the power of God fall mightily, fall mightily upon that lady, upon that brother, fall mightily, fall, fall.
Agbára Ọlọ́run. Uh-huh. Pàtó.
Indabo seketeriabo sandali. Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ̀yin mélòó lẹ́ ń retí ọjọ́ ayọ̀?
Many of us are expecting days of joy.
Ẹ káwọ́ sílẹ̀.
Put down your
Sọ pé bàbá mi o.
My Father,
Ọjọ́ ayọ̀ tó ṣèlérí fún mi dà?
where is the day of joy you have promised I have not seen it.
Mi ò tí ì rí. Olúwa gbé jáde fún mi.
Release it to me.
Ẹ farayẹ gbàdúrà. Bàbá mi o.
My Father, the days of joy you promised me.
Ọjọ́ ayọ̀ tẹ́ ṣèlérí fún mi dà? Olúwa mi ò tí ì rí.
Lord, I have not seen it.
Ẹ fi lé mi lọ́wọ́.
Lord, give it to me.
Ẹ gbé jáde.
Lord, give it to me.
Ẹ fi lé mi lọ́wọ́.
Give it to me.
Ẹ gbé jáde.
Bring it out.
Ẹ fi lé mi lọ́wọ́.
Give it to me.
Ẹ gbé jáde.
Bring it out.
Ẹ fi lé mi lọ́wọ́.
Give it to me.
Ẹ gbé jáde.
Bring it out.
Ẹ fi lé mi lọ́wọ́.
Give it to me.
Ẹ gbé jáde.
Bring it out.
Ẹ fi lé mi lọ́wọ́.
Give it to me.
Ẹ gbé jáde.
Bring it out.
Àwọn obìnrin yóò béèrè.
Up, hey.
Ọjọ́ ayọ̀ tẹ́ ṣèlérí fún mi dà?
Day of joy you promised me.
Olúwa mi ò tí ì rí.
Lord, I have not seen it.
Ẹ gbé lé mi lọ́wọ́.
Lord, give it to me.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ so ọwọ́ yín pọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan báyìí.
Let there be connection in those hands.
Ẹ so ọwọ́ yẹn pọ̀ kó lọ báyìí.
Let there be connection.
Ẹ so ọwọ́ yẹn pọ̀.
Let there be connection.
Ẹ so pọ̀.
Let there be connection.
A jọ máa sáré kọrin àsọtẹ́lẹ̀ yẹn.
We'll sing this prophetic song.
Ẹ lùlù sí ẹ gbé ẹ lùlù ẹ lu gbogbo ohun tẹ bá fẹ́ lù sí.
Sing whatever we want to sing to it.
Orin ọjọ́ ayọ̀ ni.
It's a song of days of joy.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbóhùn mi lórí afẹ́fẹ́ àti àwa tá a jọ máa kọrin yẹn.
Everyone hearing my voice online and those that will sing this song with me.
Lẹ́yìn àsọtẹ́lẹ̀ yẹn, ilẹ̀kùn ọjọ́ ayọ̀ máa ṣí.
After this prophetic, doors of joy will open.
A máa ṣe ọwọ́ yẹn báyìí.
Sing that hand.
A jọ máa ṣe rere láyé o.
Àjọ máa ṣe rere láyé o.
Ẹ dáhùn ni. Ohun tí n bá ti ń sọ lẹ́ máa máa sọ.
What I say, you say.
Ṣájọ́ máa ṣe rere láyé o.
Àjọ máa ṣe rere láyé o.
Ṣájọ́ máa ṣe rere láyé o.
Àjọ máa ṣe rere láyé o.
Lórúkọ Olúwa.
Àjọ máa ṣe rere láyé o.
Lórúkọ Jésù.
Àjọ máa ṣe rere láyé o.
Tí wọ́n bá ń kọ́lé.
Àjọ máa ṣe rere láyé o.
Tí wọ́n bá ń ra mọ́tò.
Àjọ máa ṣe rere láyé o.
Tí wọ́n bá ń fọmọ fọ́kọ.
Àjọ máa ṣe rere
láyé o.
Tí wọ́n bá ń rèlú òyìnbó.
Àjọ máa ṣe rere láyé o.
Àjọ máa jọ máa jọ máa jọ máa jọ.
Àjọ máa ṣe rere láyé o.
Àjọ máa jọ máa jọ máa jọ máa jọ.
Àjọ máa ṣe rere láyé o.
Amen.
Àmín.
Tó bá ti débi àjọ máa jọ máa àjọ máa kọ ibẹ̀ yẹn ni.
We'll sing that place together.
Torí bí wọ́n bá ti ń ṣe rere, kémi náà máa ṣe rere.
As you are successful, I also be successful.
Are you ready?
That is it.
Àjọ máa ṣe rere láyé o.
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 Lórúkọ Olúwa.
Àjọ máa ṣe rere láyé o.
Lórúkọ Jésù.
Àjọ máa ṣe rere láyé o.
Tí wọ́n bá ń kọ́lé.
Àjọ máa ṣe rere láyé o.
Tí wọ́n bá ń ra mọ́tò.
Àjọ máa ṣe rere láyé o.
Tí wọ́n bá ń fọmọ fọ́kọ.
Àjọ máa ṣe rere láyé o.
Tí wọ́n bá ń rèlú òyìnbó.
Àjọ máa ṣe
Óyá óyá, àjọ máa jọ máa jọ máa jọ máa àjọ máa ṣe rere láyé o. Àjọ máa jọ máa jọ máa jọ máa
Àjọ máa ṣe rere láyé o.
Àjọ máa jọ máa jọ máa jọ máa
Àjọ máa ṣe rere láyé o.
Àjọ máa jọ máa jọ máa jọ máa
Àjọ máa ṣe rere láyé o.
Ṣàjọ máa ṣe rere láyé o.
Àjọ máa ṣe rere láyé o.
Ó sọ̀rọ̀. Ṣàjọ máa ṣe rere láyé o.
Àjọ máa ṣe rere láyé o.
Lórúkọ Olúwa.
Àjọ máa ṣe rere láyé o.
Lórúkọ Jésù.
Àjọ máa ṣe rere láyé o.
Tí wọ́n bá ń kọ́lé.
Àjọ máa ṣe rere láyé o.
Tí wọ́n bá ń ra mọ́tò.
Àjọ máa ṣe rere láyé o.
Tí wọ́n bá ń fọmọ fọ́kọ.
Àjọ máa ṣe rere láyé o.
Tí wọ́n bá ń rèlú òyìnbó.
Àjọ máa ṣe rere láyé o.
Àjọ máa jọ máa jọ máa jọ máa àjọ máa ṣe rere láyé o. Àjọ máa jọ máa jọ máa jọ máa àjọ máa ṣe rere láyé o. Àjọ máa jọ máa jọ máa jọ máa. Ó kù ìgbà mẹ́ta. Àjọ máa jọ máa jọ máa jọ máa.
Àjọ máa ṣe
Ó kù ìgbà méjì. Àjọ máa jọ máa jọ máa. For the last time. Gbé sókè. Àjọ máa jọ máa jọ máa jọ máa. Àjọ máa ṣe rere láyé o. Ó yá, lọ síwájú ẹlẹ́dàá rẹ báyìí.
Go before your creator.
Tó bá gba kó kúnlẹ̀, kó kúnlẹ̀.
If you want to kneel, kneel.
Kí ni àṣeyọrí tó fẹ́ lọ́wọ́ rẹ̀?
What is the success you want from him?
Olúwa, mo bá ọ pàdé lóru òní.
Lord, I have come with you tonight.
Èyí ni ẹ̀dùn ọkàn mi.
This is my heart desire.
Ọlọ́run wákàtí ìtúsílẹ̀.
God of hour of deliverance.
Mo fẹ́ káwọn èèyàn gbọ́rọ̀ ẹ̀rí tèmi náà.
I want people to hear my testimony.
Mo ti kọ́ lórin pé mi náà máa ṣe rere.
I have sing it in song that will be successful.
Níbo ni ìṣerere náà wà?
Where is my success?
Ọlọ́run fi lé mi lọ́wọ́.
Lord, give it to me.
Máa bá a sọ.
Talk to him.
Bá a sọ.
Talk to him.
Òun ló ní kó o béèrè.
He have asked you to ask.
Ó nídìí kan tó ṣe mú ọ wá lóru yìí.
He has a reason for bringing you here tonight.
Ọlọ́run, ó yá, àkókò mi tó.
Lord, my time has come.
Ya èmi náà lẹ́nu.
Surprise me too.
Ìyanu tó kàn nínú ìrìn àjò ayé mi.
The next miracle in my journey in life.
Ọlọ́run, fàánú ṣe.
Lord, do it with your mercy.
Fàánú ṣe.
Do it with your mercy.
Fàánú ṣe nínú ayé mi, Olúwa. Fàánú ṣe nínú ayé mi, Olúwa. Ìyanu táyé kò tilẹ̀ rò mọ́ mi mọ́. Ìyanu tí ó ṣòro gbàgbọ́ fẹ́nìyàn. Fàánú ṣe nínú ayé mi, Olúwa. Ẹ béèrè lọ́wọ́ rẹ̀. Ẹ bá Olúwa sọ o. Ẹ bá Olúwa sọ. Ọlọ́run ń gbọ́ àdúrà. Ó ti gbọ́ rí.
He has heard before.
Ó dẹ̀ máa gbọ́ lẹ́ẹ̀kan sí i.
He will hear again.
Ọ̀rọ̀ rẹ̀ sọ.
His word says, Arise.
Ó ní dìde. Kígbe sókè ní òru.
Cry out at night.
Ní ìbẹ̀rẹ̀ àkókò ìṣọ́.
In the beginning of the day.
Tú ọkàn rẹ jáde bí omi níwájú Olúwa.
Pour out your heart, Lord, like water before the Lord.
Ó yá, tú ọkàn rẹ jáde báyìí.
Pour out your heart.
Bá a sọ.
Talk to him.
Kílẹ̀ dùn ọkàn rẹ.
What is your heart desire?
Ẹ sọ fún un.
Talk to him.
Ẹ sọ fún un.
Talk to him.
Olúwa, ojú mi ń wò ọ́ o.
Lord, I heart depends on you.
Bí ọmọbìnrin ti ń wo ọwọ́ ìyá rẹ̀.
As the lady look upon her mother, I lift up my eyes unto thee.
Ojú mi gbé sókè sí ọ. Bí ọmọkùnrin ti ń wo ọwọ́ bàbá rẹ̀.
As a young man look upon the father, till you show me mercy.
Títí tó fi ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi.
Lord, show me mercy.
Olúwa, ṣàánú fún mi.
Lord, show me mercy.
Nítorí mo kún fún ẹ̀gàn púpọ̀ púpọ̀.
Full of request,
Mo kún fún ẹ̀gàn àwọn onírera.
full of pains and reproach.
Ọlọ́run, dìde.
Lord, arise.
Jẹ́ kí ìgbà rere ó yí kan èmi náà.
Let there be good season for me.
Ọkùnrin yẹn sọ̀rọ̀.
That young man prayed.
Ọ̀pá àṣẹ olórí tó bọ́ lọ́wọ́ mi.
That staff authority that made for me.
Olúwa, gbà padà fún mi.
Lord, recover it for me.
Ẹ máa dúpẹ́ torí pé ó ti gbọ́.
Appreciate him for he has answered.
Ẹ máa dúpẹ́ torí pé ó ti ṣe.
Thank him for he has heard you.
Ògo ni fún orúkọ rẹ̀.
Glory be to his name.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus our Lord.
Mo pàṣẹ bí wòlíì Ọlọ́run lóru yìí.
I declare the prophet of God tonight.
Bí àmín rẹ bá gòkè, igbe àdúrà rẹ kó gòkè lọ.
If your amen can be loud, your heart desire is answered.
Igbe àdúrà rẹ kó gòkè tó Olúwa lọ.
Your prayer request is made known to God.
Yóò sì padà di ẹ̀rí fún ọ.
It shall turn to testimony.
Ẹni bá tako àdúrà rẹ kó wọ yàrá ìsàlẹ̀ lọ.
He that won't recognize your prayer should die.
Bí o ti kọ́ lórin, ìwọ náà máa ṣe rere láyé.
As you have seen it, you'll be successful in life.
Ohun rere tí àwọn èèyàn ń gbórí ilẹ̀ ṣe, ìwọ náà máa ṣe o.
What people do, you will also do it in success.
Ilẹ̀kùn àṣeyọrí tó kàn lónìí, Olúwa ṣí.
Lord, success have talked today, Lord, open it.
Irú àmì wo ló ṣe? Olúwa ṣí.
The Lord, open it.
Ilẹ̀kùn ọjọ́ ayọ̀ tó kàn, Olúwa ṣí.
The door of joy, the Lord, open it.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbóhùn mi lórí afẹ́fẹ́ bákan náà, àtijọ́ kanlẹ̀kùn ìyanu.
Everyone hearing my voice online, we have knocked this door of wonder together.
Olúwa kò ṣí fún yín.
The Lord shall open it for you.
Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí o.
So shall it be.
Ẹ ò ní gbàgbà tí àdúrà.
You will not pray in vain.
Àdúrà òru tá a gbà yìí kó di ẹ̀rí fún wa.
The prayer we pray tonight, it shall turn to testimony.
Ohun gbogbo tán fi òru ṣe tó da ọ̀nà rẹ rú.
Whatever they have done at night, they have marred your path.
Obìnrin yẹn lónìí, Olúwa dáná sun bẹ́ẹ̀.
That woman, the Lord consume it.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àmín, àmín ni o. Ǹdẹ sókè, àdúrà rẹ ti gbà.
Rise to your feet, your prayers are answered.
Tọwọ́ bọ àpò rẹ kó mú ọrẹ tó bá dára fún Ọlọ́run.
And in your purse and bring out something good for the Lord.
Kí a sì ṣe oore ọ̀fẹ́.
And let's share the grace.
Ṣé ìwọ náà ti rí i pé àdúrà òru ni nítòótọ́?
Have you seen as the prayer of the night truly?
Ìwọ tí mò ń bá wí, ìwọ ni ẹ̀rí kàn.
You are next, I'm next to testify.
Ẹni tí mò ń bá wí ò tí ì sọ̀rọ̀, ìwọ ni ẹ̀rí kàn.
Amen.
Ẹ jẹ́ ká mú ọrẹ wa jáde.
Let's bring out our offering.
Ẹ já na ọrẹ wa sókè.
Let's lift up our offering.
Ẹ já dìde dúró.
Let's rise to our feet.
Ọlọ́run la fẹ́ fún ní ọrẹ.
We are giving to God and we are going home.
À ń lọlé náà nìyẹn. Ọlọ́run á gbé yín ga lẹ́ẹ̀kan sí i, gba ọpẹ́ wa.
Lord, we exhort you, accept our thanks.
Lórúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa.
Accept our praise.
Ọrẹ wa rèé, a nà síwájú yín lórúkọ Jésù, Olúwa tẹ́wọ́ gbà á.
Lord, accept our offering.
A fẹ́ kó fi ọrẹ yìí ṣe èdìdí ìbẹ̀rẹ̀ ohun tuntun nínú ayé wa. Ọlọ́run ṣe bẹ́ẹ̀.
Use this offering as the beginning of new things in our life.
Olúwa, nípasẹ̀ ọrẹ yìí lórúkọ Jésù, gbogbo ilẹ̀kùn tá a kàn, ó yẹ ẹ lọ máa ṣí.
Every door we have done, let it open by the of our offering.
Olúwa, bí a ti ń wọnú oṣù tuntun yìí lọ lórúkọ Jésù, ọrẹ yìí kó lànà ìbùkún fún wa, kó lànà àbáyọ fún wa.
Let this offering bring blessing to us in the new month. Let it bring breakthrough.
Ohun gbogbo tá a ti lé lé tí ò tẹ̀ wá lọ́wọ́ nípasẹ̀ ọrẹ yìí, Olúwa jẹ́ kó tẹ̀ wá lọ́wọ́.
All we desire have not come to us, let it come to us.
Àánú má jẹ́ ó dágbére fún wa o.
Don't let mercy us.
Ògo ni fún ọ lókè ọ̀run.
Glory be to the name.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Olúwa mi, mo dúpẹ́. Olúwa mi, mo dúpẹ́. Olúwa mi, mo dúpẹ́. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ bàbá.
Olúwa mi, mo dúpẹ́.
Ọpẹ́ yẹ ọ́ bàbá.
Olúwa mi, mo dúpẹ́. Olúwa mi, mo dúpẹ́. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́.
Olúwa mi, mo wá dúpẹ́. Olúwa mi, mo dúpẹ́. Olúwa mi, mo dúpẹ́. Mo dúpẹ́, mo dúpẹ́, dúpẹ́, mo dúpẹ́ bàbá.
Olúwa mi, mo dúpẹ́.
Olúwa mi, mo dúpẹ́.
Olúwa mi.
Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́.
Ọpẹ́lọpẹ́ rẹ ni o Jésù. Ọpẹ́lọpẹ́ rẹ o Bàbá. Ọpẹ́lọpẹ́ rẹ ni o Dádì.
Ọpẹ́lọpẹ́ rẹ o Bàbá.
Ayé ìbá yẹyẹ àwa ò ṣe bọ́pẹ́lọpẹ́ rẹ ni o.
Ọpẹ́lọpẹ́ rẹ o Bàbá.
Ọpẹ́lọpẹ́ rẹ ni o Jésù.
Ọpẹ́lọpẹ́ rẹ o Bàbá.
Àtìlẹ́yìn kojú má ti ní mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kojú má ti ní mo yìn ọ́.
Àtìlẹ́yìn kojú má ti ní mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kojú má ti ní mo yìn ọ́.
Eku èmé.
Eku ẹ̀mẹ́.
Eku èmé.
Eku ẹ̀mẹ́.
Hey, you are the living God. Oh. Is there no one like you? Okay. See what you've done for me. See how you set me free. Oh, you are the living God. Oh. Is there no one like you? Eku eme.
Eku ẹ̀mẹ́.
Eku eme.
Eku ẹ̀mẹ́.
You are the living God. Oh. Is there no one like you? Jehovah reigns.
Reign, reign.
Hey, Jehovah reigns.
Reign, reign.
My Jehovah reigns.
Reign, reign.
Jehovah reigns.
Reign, reign.
You are lifted high above others. Jehovah, you are lifted high.
Above other gods.
You are lifted high above other God. You are lifted high above other God. Oh yeah, Olúwa ẹ tóbi, ẹ tóbi, oh, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi, oh, ẹ tóbi. Kò sí o.
Ta lè fi ṣàkàwé
Kàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi Olúwa. Jehovah ìgà o, Jehovah ìgà. Jehovah ìfẹ́ o, ó ga ó kì í ó fẹ́, ó ga ó kì í ó sanra.
Jehovah ìfẹ́. Ọ̀gá ó jí ó fẹ́. Ọ̀gá ó jí ó fẹ́.
Ẹ pé já Jehovah kí n gbọ́.
Jehovah.
Ẹ pé já Jehovah kí n gbọ́.
Jehovah.
Ẹ pé já Jehovah kí n gbọ́.
Jehovah.
Ó yá kìnnì màá fi sọ́rẹ́ rẹ̀ Olúwa ọba ògo. Hey, kìnnì màá fi sọ́rẹ́ rẹ̀ Ọlọ́run.
Ọba ògo.
Nítorí pé ìgbà tó ta mi ń halẹ̀ ìwọ ló kọ́ lọ́gbọ́n. Ó jẹ́ kó mọ̀ páyọ̀fẹ́ lèmi kó má yọwọ́ kọ́wọ́. Àtìgbà yìí ni mo ti ń rógò rẹ nínú ayé mi. Màjó mayọ̀ máa rá bàbà fún ọ ọba. Máa fi jóyin bàbá.
Máa fi jóyin
ọba ògo. Máa fi jóyin bàbá.
Máa fi jóyin ọba ògo.
Máa fi jóyin bàbá.
Máa fi jóyin ọba ògo.
Máa fi jóyin bàbá.
Máa fi jóyin ọba ògo.
Àmọ́ pẹ́ wá wá. Ọ̀gá ògo ẹgbà.
Ijó ẹ̀dà.
Àmọ́ pẹ́ wá wá. Ọ̀gá ògo ẹgbà. Kábíyèsí ìwọ nìkan lọ́pẹ́ ẹ̀. Àmọ́ pẹ́ wá wá.
Àmọ́ pé wọ́n wá.
Ọ̀gá ògo ẹgbà.
Ẹgbà o.
Àmọ́ pẹ́ wá wá. Ọ̀gá ògo ẹgbà. Kábíyèsí ìwọ nìkan lọ́pẹ́ ẹ̀. Hey, oore ọ̀fẹ́ rẹ̀ Nínú ayé mi kò ṣe é fẹnu sọ, kò ṣe é farawé. Ó ti dé mi ládé ògo, ó sọ mí dánmọ́. This is my year of jubilation. Ìyanu á ṣẹlẹ̀.
Ná omi rẹ sókè. Àbó mu omi wá.
With the water.
Wàá máa jù sókè báyìí.
You begin to lift it up.
Àwa olómi àdúrà amọ́ra wa, ẹ wo bá ṣe ń fomi àdúrà ṣe ń rere.
Àwa olómi àdúrà àmọ́ra wa, ẹ wo bá ṣe ń fomi àdúrà ṣeun rere.
Àwa olómi àdúrà amọ́ra wa, ẹ wo bá ṣe ń fomi àdúrà ṣe ń rere.
Àwa olómi àdúrà àmọ́ra wa, ẹ wo bá ṣe ń fomi àdúrà ṣeun rere.
Jésù olómi ìyèrè o.
Omi ìyè, ìyèrè omi ìyè.
Babalọ́lá olómi ìyèrè o.
Omi ìyè, ìyè, ìyèrè omi ìyè.
Ọlọ́run wákàtí sílẹ̀ olómi ìyèrè o.
Omi ìyè, ìyè, ìyèrè omi ìyè.
Àpáta ayérayé.
Rock of ages.
Ìwọ tí í ṣe ibi ìsádi wa.
He that our refuge.
Ọlọ́run tó ń rìn láàrin wa ní ìgbà gbogbo.
He that walks by in our works all the means.
Sí ọ la gbé àwọn omi àti òróró yìí wá.
Unto thee will bring all this water and oil.
Agbára bíi tìgbàanì tó fi ń ṣiṣẹ́ nígbàanì.
Power of old. That you used to work as of old.
Òun la béèrè sínú àwọn omi àti òróró yìí.
As into this water and oil.
Agbára Ọlọ́run ó yẹ wọnú rẹ lọ.
Power of the Lord enter.
Àṣẹ Olúwa tí ń fa ire wọnú ayé ènìyàn.
Authority of God that attract goodness to one's life.
Agbára Ọlọ́run tí òkùnkùn ò lè kò lójú.
Power that cannot be questioned by darkness.
Ó yá wọnú omi àti òróró yìí lọ.
Enter into this water and oil.
Agbára fún ìwòsàn pípé.
Power for complete healing.
Agbára fún àṣeyọrí.
Power for success.
Agbára fún àánú.
Power for mercy.
Agbára fún ìrànlọ́wọ́.
Power for help.
Ó yá wọnú rẹ lọ.
Power.
Bí ẹ ti ń lomi àti òróró ìkẹrí ìyanu.
As you use water now receive wonders.
Àwẹ̀ tẹ́ gbà lónìí kó bí ìyanu fún yín.
Fast shall bring rewards to you.
Mo ní àwẹ̀ tẹ́ gbà wá sí inú ìpàdé yìí kó bí ìyanu fún yín.
May your fast bring one to you.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus our Lord.
Àmín, àmín. Ẹ jókòó. Tó bá jẹ́ ìwọ ló ní já kó mu díẹ̀ mẹ́.
See if owns it, uncork it and drink little.
Ẹ gbọ́ àwọn ìfilọ̀ yìí kí á tó máa lọ.
Listening to the following announcement.
Ẹ̀yin tẹ́ bá bá wa jọ́sìn fún ìgbà àkọ́kọ́, ẹ máa jáde bọ̀ kí n gbàdúrà fún yín.
If this is your first time worshiping with us, please come forth. Let's pray for you.
First timer, come, let me pray for you.
Àkọ́kọ́ tí máa bá jọ́sìn ẹ jáde wá.
You are welcome in the name of the Lord.
Of the Lord.
You are welcome in the name of the Lord.
Of the Lord.
We can see all over you the glory of the Lord.
All over you
You are welcome in the name of the Lord.
Yes, we love you.
Yes, we love you with the love of the Lord.
Yes, we love you.
Yes, we love you with the love of the Lord. We can see all over you the glory of the Lord. Yes, we love you with the love of the Lord.
A kì í káàbọ̀ sínú ìjọ wa.
We greet you welcome to our church.
Ìjọ yìí ni wọ́n ń pè ní The African Church St. Peter's Blessed Parish.
Church named the African Church St. Peter Blessed Parish.
Gbogbo ọjọ́ Wednesday la máa ń ní wákàtí ìtúsílẹ̀ láago 9 àárọ̀ sí 12.
Every Wednesday we had hour of deliverance 9 to 12:30.
A máa ń gbá àwẹ̀ wa, a dẹ̀ máa ń mú ìgò omi kan dání.
We come fasting with a bottle water.
Ní gbogbo ọjọ́ Sunday ní aago 9 kù ìṣẹ́jú 15 la máa ń ní Sunday school.
So every Sunday from 9:45 we start our Sunday school.
Ní aago 10 la máa ń bẹ̀rẹ̀ ìsìn wa.
We start our service by 10.
Ní aago 12 sí aago 12:30 àti ṣetán.
By 8 to 10 we will finish our service.
Ní Friday tó kẹ́yìn báyìí la máa ń ní ìṣọ́ òru.
Last Friday like this we hold vigil.
Bákan náà a máa ń ní ìpàdé orí òkè lóṣù mẹ́ta mẹ́ta
So we have quarterly mountain program at Ikoyi Mountain.
ní orí òkè Ìkòyí. Kan máa wáyé ní November 14, 15, 16.
The other edition is coming November 15, 16.
That's Thursday to Saturday morning.
That is Thursday to Saturday morning.
Mo ti gbàdúrà fún yín. Ọlọ́run tẹ́ ẹ wá wá sórí òkè kó yà yín lẹ́nu.
Lord, you have come to seek on this mountain will surprise you.
Mo pàṣẹ pẹ̀lú àṣẹ rẹ̀ tí ń bẹ lẹ́nu mi.
With his authority in my mouth.
Ọlọ́run tẹ́ ẹ wá wá sórí òkè, mo ní kó yà yín Lẹ́nu.
God, you have come to seek on this mountain will surprise you.
Ohun tẹ́ ẹ torí ẹ̀ wá, ó yá kó fi lé yín lọ́wọ́.
The reason for coming, let it give it to you.
Ẹ ti bá Ọlọ́run wákàtí ìtúsílẹ̀ pàdé lónìí.
You have met with God of our deliverance today.
Lórúkọ Jésù, kó yí ayé yín padà sí rere.
Let it change your story for good.
Ẹ ó padà wá sọ̀rọ̀ ẹ̀rí.
You shall testify.
Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí o.
So shall it be.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Appreciate them by giving them a round of applause.
Pàtẹ́wọ́ fún
Appreciate them, appreciate them. Ẹ jẹ́ kí gbogbo ènìyàn dìde dúró fún oore ọ̀fẹ́.
Rise to the feet for the grace.
Ẹ má jẹ́ ká gbàgbé ìpàdé ìtúsílẹ̀.
Our deliverance program
Ó máa wáyé ní October 4, 5, 6.
is coming forth October 4, 5, 6.
Friday àparí ẹ̀ sí àárọ̀ Sunday.
Or ended Sunday morning,
October 1st.
October 4.
A máa ní ìpàdé ń bí láàárọ̀ ní aago 6 sí 7, just one hour.
There'll be a program here this morning. 1 hour program, October 1st,
October 1st. Aago 6 sí 7.
6 to 7.
Ẹ dìde dúró bí ẹ ti ń lọ, Olúwa kó máa bá yín lọ.
As you go there, the Lord go with you.
Ire tẹ́ ẹ ti gbà lónìí, èṣù onígbọ̀n sọnù lọ́wọ́ yín.
Goodness of the Lord will not snatch it from you.
Àmì pé ẹ bá Olúwa pàdé nínú ìpàdé yìí láti àkókò yìí lọ yóò farahàn nínú ayé yín.
Marks shall manifest in your life.
Oore ọ̀fẹ́ lápapọ̀, oore ọ̀fẹ́ Jésù Kristu Olúwa wa, ìfẹ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mọ́ kó sọ̀kalẹ̀, kó máa bá a gbé láti sìn lọ àti títí láéláé.
The love of God and the fellowship of the Holy Spirit us now
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah mẹ́ta.
Hallelujah.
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 Lọ pariwo mọ́ èèyàn méje kó ní fáyà yáyáyáyá. Number one, number two, number three, number four, number five, number six.